Ẹ má máa sọ̀rọ̀ ọmọ yẹn jàre.
Ah, kí ló dé?
Ah, aláwọn yẹn ń ṣèyàn Ọlọ́run. Ah, mo ń fẹnu sọ ní nà pé Wàsíù kì í ṣèyàn Ọlọ́run.
Ah. Èèyàn Ọlọ́run.
Mo sọ bẹ́ẹ̀, K1 òní wà o.
Ah.
Ẹ mọ tó ń pè ní wà ni mo gbà fọlọ́run, but mi ní gbà fún Wàsíù mọ́.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé?
Àwọn tó ń kọ orin olórin, àwọn bàbá orin bàbá wa ní Kwara sì pọ̀.
Lẹ́kọ̀ọ́?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀.
Alhaji Saheed Òṣùpá ló lọ pàdé orin bàbá Jágbadé. Bàbá Jágbadé ló kọ́kọ́ kọ kọ́kọ́rọ́ alátẹ.
Ẹ́?
Aláǹgẹ̀rẹ̀.
Ọjọ́ 7 ni mo wà lórí igi, ojú mi kò mi tó là.
Ṣáàdúgbò kan ló ń jórí igi àbí ẹ ń gbé yín?
Orí wọ́n gbé mi sórí igi, ibẹ̀ ni mo wà for 7 days.
Orí igi.
Ìgbà tó di ọjọ́ karùn-ún.
Bóyá ló mọ ohun ojú rí, kọ́gbọ́n nínú ohun ojú rí, aláǹgẹ̀rẹ̀ lẹ́tọ̀.
Ẹ jọ̀ọ́, bá mi dárúkọ yín fáwọn èèyàn sá.
Alẹ́ mi gangan làdìsá ò wà là, ẹ má fojò pòjò, ẹ má fojò pòjò, mi ọ̀lẹ lójó, èèyàn lójó, òjò sani wá, a ò bẹ ní nǹkan sọ̀tà, ẹni jírí ló ń pa, má torí mi jìjà la. Èmi ni Abọ́lájí Ismaila Àdìsá Ọ̀wàlà, first Mr. No Serious, now Papa No Serious, turn to king of music.
Èwo dẹ̀ wá ní ìhàlẹ̀? Èwo tún ni king of music? Ń bọ̀lẹ̀ ti jẹ́ king of music?
Ah, ayé gbọ́ ọ̀run mọ̀.
Ẹ́?
Ọlọ́lá wa ọba ìlú Ìlọrin, ṣéèwù ṣéèwù ṣéèwù, wàláwù yasumika minan nas láta hafu daraka wàlá tasa wàlá haula wàlá quwata illa billahi ilà yasim. Bàbá wa ọlọ́lá ọba ìlú Ìlọrin, Dr. Ibrahim Sulu Gambari, àwọn náà fún mi lọ́ba orin nígbà tí bàbá Jágbadé kú, bàbá Jágbadé Àlàó.
Àlàó.
Ìgbà tí wọ́n kú, èmi dẹ̀ jẹ́ bíi p-man governor ní Kwara. Àwa lọ kí bàbá wa ọlọ́lá ọba ìlú Ìlọrin sílé gẹ́gẹ́ bí ọba àti àwa olórin tí wọ́n kú. A dẹ̀ gbọ́dọ̀ lọ kí bàbá sílé. Bàbá dẹ̀ mọ̀ mí dáadáa tẹ́lẹ̀, èmi ni máa ń play fáwọn ọmọ wọn. Bá a ṣe débẹ̀ ta kí bàbá tó nìyẹn, wọ́n bá ní, "Ah, Àdìsá wàhálà, pẹ̀lẹ́, kú lédè." Ìgbà tí Jágbadé kú yìí, Jágbadé sì wá, èmi lérò pé bóyá àwọn ọmọ bàbá Jágbadé náà fẹ́ fún ní ọba ni. Mi ì tiẹ̀, ọkàn mi ò lọ sí sáìdì ọ̀dọ̀ ti tèmi ni bàbá bá ní kí n kọrin fáwọn lọ́jọ́ yẹn. Orin tèmi náà kọ lọ́jọ́ yẹn o, mi ò mọ ibi tí ó ti wá ni mo ṣe ń dúpẹ́ fọlọ́run. Mi ì mọ ibi tó rìn yẹn ti wá. Wọ́n pè mí nínú ilé ọba, nínú ilé Álímì, pé orin tí mo kọ yẹn, ibo mo ti gbọ́tọ̀ yẹn. Mo wá búra fún ọmọ ọba Ìlọrin gangan tó pè mí, Mọ́díbò, àbúrò ọba gangan ni wọ́n, tó jẹ́ ìyá kan bàbá kan. Wọ́n pè mí pé ibo ni mo ti kọrin yẹn lẹ́yìn tó ti fún mi lọ́ba tán. Wọ́n á ní mi ìmọ̀ bórin yẹn ṣe wà. Wọ́n á ní sọ́mọ rí bẹ́ẹ̀ fáwọn olórin ní bí Ọlọ́run ṣe ṣẹ̀dá wa nìyẹn. Bí mo ṣe kọrin yẹn tán ni bàbá wa bá ní, "Ìwọ ló mọ̀ jọba fáwọn olórin látẹ̀ní lọ."
Ẹ dúró, ṣé ẹ rántí orin tẹ́ kọ́ ń gbà yẹn?
Mo rántí.
Ẹ já gbọ́.
Àwọn ènìyàn mẹ́ta kan wà tán wá láti ìlú Mẹ́kà. Mo láwọn ènìyàn mẹ́ta kan wà tán wá láti ìlú Mẹ́kà, tán wá sí Nàìjíríà láti wá tún Nàìjíríà ṣe, tán wá sí Nàìjíríà láti wá tún Nàìjíríà ṣe. Danfodi ò dúró sí Sokoto, Danfodi ò dúró sí Sokoto, ọba Gbẹ́ndú dúró sí Gbẹ́ndú, ọba Gbẹ́ndú dúró sí Gbẹ́ndú. Ṣẹ̀rí Ṣéhù Álímì, àwọn náà wá sí Ìlọrin. Sheikh Ṣéhù Álímì, àwọn náà wá sí Ìlọrin. Ìmọ̀tán gbé dání náà ṣe dẹni àpọ́nlé. Quran tán gbé dání náà ṣe dẹni àpọ́nlé. Náà wá sí Nàìjíríà tán ṣe wá tún Nàìjíríà ṣe. Ṣéhù Álímì ẹ̀dẹ̀ ni àfa àgbà tí Ìlọrin ṣe ń jẹ́ Ìlọrin lénìí.
Ok, orin tẹ́ kọ lọ́jọ́ yẹn nìyẹn.
Ó ní sà.
But gẹ́gẹ́ bí àgbà olórin, ṣé mo pọ́ bá jọba lọ?
Ọba jọba lọ. Èmi sí lábẹ́ Wàsíù. Wàsíù báwo?
Ok, ó dé.
Ah, Wàsíù báwo?
Ah.
Environment wa ni ò jọra wọn. Ọba fújì lèmi tí wọ́n fún ládé first class adé, àwọn òun dádé ńlọrin. Láwàní la máa ń wé. Wàsíù gangan mọ̀.
Pé?
Ah, pé mi lọ́ba orin tí ọba Ìlọrin fún.
Saheed Òṣùpá wa ń kọ́?
Ọba olórin ni, torí ẹni tó fún ní ọba, ẹni tó fún Saheed Òṣùpá lọ́ba, bàbá ni wọ́n, ọba ni wọ́n, ọba lọ́ba ń jẹ́. Ibi tí ọba ti ju ọba lọ náà máa fi sọ pé third class, second class, First class.
Ọba ní grade. Third class.
First class ọba lèmi. Wàsíù báwo? Ọba onífújì ni wọ́n fi jọba orin. Ìfún ọba Saheed Òṣùpá ju ti Wàsíù lọ, torí ọba fújì ó ládé tó wà lórí hun, ọba fújì ló jẹ́. Alọ́ba orin, we are talking of king of music. Ọba ti Saheed Òṣùpá ojú ti Wàsíù Àyìndé lọ, ojú ti K1 lọ. Àmọ́ sí màá máa yọ sọ ni sẹ́mi wájú ọmọ ṣé Wàsíù náà ò mọ̀ ni. Ó sì ń bọ̀ lẹ́yìn tiwa ní music ni àwa náà sọ pé Wàsíù nínú music tó bá ń sọ̀rọ̀ Fuji music.
Mo tiẹ̀ ṣe ń bọ̀ lórí bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọba yẹn, mo fẹ́ ká sì classify.
Ó yá.
Ṣe mọ̀ pé ní 1993, on the 3rd of July 1993 náà fi Wàsíù jẹ nìbàdàn, NTA nìbàdàn.
NTA nìyẹn. Àwọn NTA ò ń sọ bá àwọn kan náà kóra wọn jọ. Wọ́n tiẹ̀ fẹ́ kó jẹ́ pọ́ba kan ló fún Wàsíù ládé yẹn, ọba Òṣogbo ìyẹn wá láwọn àwọn bàbá wa làwọn ò lè ṣe yẹn torí pé Barrister làwọn mọ̀ lọ́ba Fújì náà ṣe wá lọ sí NTA kí mi mọ tó wà lẹ́mìí ẹ̀ o, tó wà lẹ́mìí Wàsíù gangan àbáwọn tó ń fi jẹ́ àwọn yẹn ń iṣẹ́ everybody ò jọ, wọ́n ń ṣiṣẹ́ wọn ni. Tí èèyàn kan bá crown mi pé àwọn fún mi ní nǹkan báyìí, wọ́n mọ̀ ẹnìyẹn ló mọ tó fẹ́ benefit ń bẹ̀.
Ok, kágbà pọ́ba tó fẹ́yìn náà lọ́ba, wọ́n fẹ́ ní nǹkan tó ń fẹ́ benefit lára.
No, àwọn ò kì í ṣe àwọn òkè ọba làwọn, àwọn tó ń fi Wàsíù ìjọba òun sọba, àwọn promoter ni. Wọ́n mọ̀ pé King Saheed Òṣùpá ó tọ́ sọ́ba yẹn, wọ́n dẹ̀ fún tani Barrister máa fi jọba orin tí wọ́n ní gbà pé ọba ni, nítorí pé tì fún tẹ̀dọ̀ orin ni Barrister mọ̀. Orin wà, orin jorin lọ o, ẹ gbàgbé.
Ah, Ìlọrin ẹ dé o.
Ẹ bọ́lọ́hún ṣe, bọ́lọ́hún bá ṣe dá wa, a máa ń sòótọ́ ọ̀rọ̀ ni.
Ìlọrin, Ìlọrin. Ẹ, kí lè a fẹ́ sọ ń sìn?
Wàsíù ó lè jẹ́ aṣíwájú fún Saheed Òṣùpá, ṣùgbọ́n tó bá ń sọ̀rọ̀ orin, tó bá ń sọ̀rọ̀ orin, ẹ gbàgbé, Wàsíù mọ̀ pé Saheed Òṣùpá ó lè kọ orin ju òun lọ́wọ́ alẹ́ ní. Èmi sọ bẹ́ẹ̀ o. Mo sọ bẹ́ẹ̀. Alẹ́ mi sọ bẹ́ẹ̀.
Níbo lẹ́lẹ́ ti wá?
Ìlọrin náà.
Ok, ó jìnnà sékòó ṣá.
Ìlọrin gèrè Alímì, kì í ṣe pé ó jìnnà sékòó.
Ó jìnnà. Ìlọrin sẹ́kọ̀ọ́ ń sin á tó wákàtí mélòó?
Á tó 3 or 4 hours.
Ó jù bẹ́ẹ̀ lọ, ó jù bẹ́ẹ̀ lọ. Ká tó dògbòmọ̀ṣọ́.
Nítorí pé irú ó dá lórí irú mọ́tò téèyàn bá gbé.
bá Gbé plane dèrè, mi rò pé yẹn tó wákàtí kan.
Àbí?
Ṣebí airport wà ń lọrin?
Ah, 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 káàsì pa mí o.
Chicken Republic ńkọ́?
Yéé!
Bàbá, ẹ jẹ́ ká padà sórí orin yẹn.
Ok sir.
Àgbà ní ìdí iṣẹ́ yìí, àlàyé tẹ̀ ń ṣe yìí kò yé mi, ó dẹ̀ ń rú ẹlòmíì lójú pé kí ni ọ̀wá là ń sọ ìkẹ́.
Ah, Òṣùpá ń kọrin ju Wàsíù lọ.
Ẹ́?
Ẹ.
Ó dà, inú ẹ̀yìn àtòṣùpá ńkọ́, ta ló ń kọrin jù?
Ah, ó ń kọrin ju èmi lọ o. Àánú ni mo rí gbà tí mo ṣe jọba o, mo lè jọ̀gá fún níbi iṣẹ́ yìí. Èmi ò ń parọ́.
Òṣùpá tó kọrin.
Ah, èmi á sọ ti tòótọ́, gbogbo àwa onífújì ló mọ̀ pé Saheed Òṣùpá ó ń kọ orin.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
So ẹ̀yin lè sọ pé Saheed Òṣùpá ń kọrin jù yín lọ?
Èmi sọ bẹ́ẹ̀ o. Ọlọ́run fàlùbáríkà ṣiṣẹ́ mi ni.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni. Sẹ́rí orin kíkọ, a kì í sọ òdodo dáadáa wa olórin, a dẹ̀ kì í gbà fúnra wa. Kéèyàn gbà fún èèyàn pé lágbájá yìí ó mọṣẹ́ ṣe, kò dí ọlá èèyàn kù. Kò ní kó má débi tó máa dé. Ó kàn dúpẹ́ fọlọ́run lára ẹ̀ ni. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn o. Alhaji Wasiu Ayinde, ọ̀gá ló jẹ́ fún Òṣùpá níbi iṣẹ́ yìí, ẹ̀gbọ́n ló jẹ́ fún un. Ṣùgbọ́n èèyàn míì lè bẹ̀rẹ̀ iṣẹ́ lánàá kó ní òye nípasẹ̀ ẹ̀ ju èyí tó ti ń bá bọ̀ lọ, but ọ̀gá yẹn sì máa jọ̀gá.
Ẹ fún mi láwọn àpẹẹrẹ mẹ́ta tẹ́ fi rò pé orin Òṣùpá ó better ti Wàsíù.
Ah, àkọ́kọ́ ni pé tí Saheed bá ń kọrin, á dàbí ẹni pé ń ṣe ni ẹ̀ ń gbọ́ ìjìnlẹ̀ Yorùbá. Ẹ máa gbọ́ ìjìnlẹ̀ Yorùbá lára orin Saheed Òṣùpá. Orin Yorùbá dẹ̀ ní Fuji music.
Ìyẹn ni mo kọ́kọ́ fi gbà. Then ó wá ṣe kinní kan ní Alhaji Saheed Òṣùpá wá ṣe nǹkan kan lẹ́yìn nígbà kan. Ó ṣe record mẹ́ta fún promoter ọ̀tọ̀ọ̀tọ̀ tó rin wọn ò dẹ̀ jọra, ó dẹ̀ ní kàn release ẹ̀ within 3 3 days. Gbogbo ẹ̀ ló dẹ̀ tà. Kí ló dé tá a fẹ́ máa ibi tọ́lọ́run bá ti fún ẹnìkan ní ọlá, a kì í dínkù.
Kábíyèsí.
Kò dáa kéèyàn ṣe bẹ́ẹ̀.
Kábíyèsí, kábíyèsí.
Nínú olórin tó ń kọrin, bí Ọlọ́run ṣe gbà fẹ́mi náà tó, environment tiwa ló jẹ́ ká kọ́mọ gbórúkọ wa mọ bó ṣe mọ, tó jẹ́ pé gbogbo nǹkan tó ń ṣe nídìí iṣẹ́ orin tí gbogbo àwọn Wàsíù ṣe, anybody ṣe, ló ṣe fáwa náà. Ṣùgbọ́n torí pé ìlú títí wa, bẹ́ẹ̀ environment ẹ̀ ṣe rí fún music nìyẹn.
Àbí toró tún jìnnà sí Èkó?
Ìyẹn kọ́. Ní gbogbo orin tó wá ń kọ lẹ́kọ̀ọ́ yìí náà, èmi fi gbogbo ẹnu sọ̀rọ̀ pé àwọn tó ń kọ orin olórin àwọn bàbá orin bàbá wa ní Kwara sì pọ̀.
Lẹ́kọ̀ọ́?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀.
Ah, ẹ kí olórin tó bá lóun ò kọrin Jáìgbádé rí kó yọjú.
Ẹ fún mi ní díẹ̀ nu orin Jáìgbádé tó lórin kan kọ ká gbọ́. Ṣe bẹ́yìn mọ Jáìgbádé?
Ah, àní bàbá bàbá mi nìyẹn.
Mo sì Mo sì note yẹn lẹ̀. Ẹ fún mi ní díẹ̀ nu orin Jáìgbádé Àlàó tẹ̀ ń sọ yẹn.
Alhaji Saheed Òṣùpá, ó lè jẹ́ pé Yorùbá tó gbọ́ ló lọ pàdé orin bàbá Jáìgbádé, but bàbá Jáìgbádé ló kọ́kọ́ kọ kọ́kọ́rọ́ alátẹ òun àtẹni, owó alátẹ òun àtẹni, Àlàó níbi tó ń lọ, àwa rẹ̀ là ń lọ.
Ẹ́
Torí pé dé Ìlọrin náà máa fi ń kọ orin yẹn, àwọn náà kọ́kọ́ kọ.
But orin Ìlọrin yẹn, ṣé kò ń ṣe Dada kó àdá ló ń pè ní?
Dada kó àdá náà ń pe orin bàbá Jáìgbádé. Bẹ́ẹ̀ ni.
So Jáìgbádé ló kọ́kọ́ kọ kọ́kọ́rọ́ alátẹ.
Kọ́kọ́rọ́ alátẹ tòun tàtẹ ní, owó alátẹ tòun tàtẹ ní, Àlàó níbi tó ń lọ, ìwọ pẹ̀lú orin ni. Wọ́n sì máa ń gbọ́ òun kọrin Dada kó àdá nìyẹn. Bàbá Jáìgbádé náà kọ́kọ́ kọ.
Ah, ó ti ń yé mi o, Ìlọrin.
Ah, Ọlọ́run forin kẹwàá ń bẹ, bó ṣe fi Quran kẹwàá yẹn náà ló ṣe forin kẹwàá o.
Ó dánú Ìlọrin àti Ìbàdàn ńkọ́, ta ló lórin gangan?
Ṣe rí, nítorí pé ìlú títí wa, wọn kì í tètè gbà káwa kọrin. Nǹkan tí mo kàn rẹ́nu búra ni pé ní Dada kó àdá music kò sí ní state kankan o, Ìlọrin ló wà. Nínú Dada kó àdá music láti gbọ́ orin Alhaji Fatai Olówó ń yọ, ọmọ Abẹ́òkúta ni wọ́n.
Ah, ah. Dada kó àdá.
Bẹ́ẹ̀ ni.
Fatai Olówó ń yọ̀.
Nínú orin Bàbá Jáìgbádé làwọn ti mú pattern tí wọ́n jáde. Ah, mo ń fi gbogbo ẹnu sọ ọ̀tọ́ ọmọ Alhaji Fatai Olówó yẹn bá sì tán bá sì bóyá wọ́n lè quote mi kí n ṣàlàyé fún wọn.
Ẹ tún jẹ́ ń gbọ́nu orin yẹn. Kákú gbà pé School of Music la wà lẹ́nìí báyìí láti Ìlọrin, nílé ọ̀kan lára àwọn àgbà olórin tó rìn yẹn máa tó jáde láìpẹ́ yìí, COM. So nínú orin Dada kó àdá ní ẹni Fatai Olówó yọ̀ tí yọ tiẹ̀.
Orin Dada kó àdá ni wọ́n sọ pé tí bàbá Alhaji Fatai Olówó ń yọ̀, Ọlọ́run kó bá mi kẹ́ wọn, torí bàbá náà jẹ́ fáwa o, wọ́n jẹ́ sí wa. Fatai Olówó yà ni wọ́n sáàsù mi àdúnní sáà ń gbádùn mi dáadáa, ó sì ń bọ̀ ń bẹ̀ tọ́jọ́ fáyà ọmọ kàrẹ́mẹ̀ tí ń gbé ń jọ́ sí sẹ́mu kó bó ṣe máa ń kọrin nìyẹn. Dada kó àdá ló náà dẹ̀ fi ń kọ orin yẹn. So nínú ẹ̀bùn tọ́lọ́run bùn àwọn náà náà ṣe wá sí Kwara wá yọ talent yẹn, Ọlọ́run dẹ̀ fọwọ́ sí gbẹ́m. Gbogbo ọmọ Abẹ́òkúta abẹ́ni tó bá wà ní music ló mọ̀ pé orin Dada kó àdá ni Alhaji Fatai Olówó yọ nǹkan. Oníwájú gàgàgà rí ẹ̀dọ́bà ìgbà tó ṣe má lọ dé gàdàgbàdà bá ṣe ń kọ́ nílọrin nìyẹn. A bá wọn níwájú wa kí wọn kí wọn, a kò wọ́n lọ́nà tán, a tún lọ rè é sàlọ́ àlò tẹ́wọ̀n lọ́rùn, àfojúdi ló kú tán, àfojúdi tó mọ̀ pa yálàyà bàbá wọn. Bá ṣe máa ń kọ́ nílọrin nìyẹn.
Ó.
Ibẹ̀ làwọn ti lọ mú wá.
Wọ́n wọ mọ́tò lọ Ìlọrin.
Ọbí bàbá.
Oh.
Àánú lọ́mọ náà rí gbà o.
Àánú ni. Ah.
Ń mọ̀ fèdè lọrin sí fa.
Àjàó Kọ̀mọ́dà máa Àjàó Kọ̀mọ́dà máa kíyè sọ̀rọ̀ mi, ọmọ kìnní kan kìnní kan kìnní kan.
Yàásín.
So Ìlọrin gbogbo kìnní ti wá.
Ẹ máa join P mọ̀ ń gbà yẹn cash.
Ǹjẹ́ ìpín máa jẹ́ ń dúró níbi tí mo wà kémi máa wo nǹkan tẹ́ ń ṣe.
Ó dáa.
So because ṣe rí gbogbo tá à ń tú yìí, mo fẹ́ lè sọ pé mi ìbò olórin kankan tú di ọ̀rọ̀ fún mi báyìí rí, ó wá ń jẹ́ kí ó máa dùn mọ́ mi.
Nígbà tó jẹ́ pàwà ò kì í sòdodo, a kì í sọ tòótọ́.
Kò sọ olórin tó sọ̀rọ̀ eléyìí fún mi rí o.
Ọ àlàní sọ ìyẹn náà ní problem táwa olórin ní pàápàá jùlọ onífújì.
Mo tiẹ̀ ṣe ń bọ̀ lórí ẹ̀, mo sì fẹ́ ká dúró lórí Jáìgbádé.
Mo wà ń bẹ̀.
Ẹ ti fún mi lórí ti ẹ ti jẹ́ ká mọ̀ pé Òṣùpá náà mú Jáìgbádé Àlàmú, Fatai Olówónyọ̀ mú Jáìgbádé Àlàmú.
Alhaji Àyìnlá, màá rántí Àyìnlá.
Kollington.
Àyìnlá kan wà, Àyìnlá Kollington.
Ṣáwọn náà tún débẹ̀ ni?
Rárá o, àwọn kan wọn, bàbá àwọn kan náà ní Kwara tó ń gbórin wá, orin yẹn wà náà wà.
Ìlọrin ṣáà tiẹ̀ lọ́mọ.
Ìfẹ́ ló mú wọn tó máa fi ń fi orin Àyìnlá Ọmọwúrà fún wa nípa rí music wọn, torí mentor wọn nìyẹn bẹ́ẹ̀ mo ṣe yà lọ síbẹ̀.
Bẹ́ẹ̀ni. Ah, but Paso òdọ́dọ̀ Jáìgbádé Àlàmú, Jáìgbádé Àlàó.
Ẹ̀bùn àwa èèyàn ó yàtọ̀ síra wọn. Ẹ̀bùn ẹ̀ yàtọ̀ torí bó ṣe wà yẹn, ó ti kọrin Bàbá Jágbádé tí àwọn èèyàn ò ní mọ̀ bó ṣe kọ nínú ẹ̀bùn tí Ọlọ́run bùn òun, bó ṣe máa ń control voice ẹ̀. Bàbá wa gangan, foundation Fuji music, wọ́n kọrin Bàbá Jágbádé.
Mo mọ̀ bàbá wo, Barrister rẹ̀.
Barrister ni.
Èwo ni Barrister tún kọ?
Ìlú lórin wa bólú àlọ́gà rẹ̀ sí wọn nílé. Ó ní Bàbá Jágbádé ni. Bí bàbá ṣe kọ́ nìyẹn. Bàbá bẹ̀ òjò lórin wa o, bọ̀rọ̀ fún wọn lóko àrọ̀ fún wọn nílé. Òjò lórin wa bọ̀rọ̀ fún wọn lóko àrọ̀ fún wọn nílé. Òjò lórin wa bọ̀rọ̀ fara ilé àrọ̀ fèrò òde ara fèèyàn tí ń bẹ láàrin Èkó tí ń tọ́jú owó tó fẹ́ mú wálé. Gbogbo àwọn tó ń jẹ́ fans Bàbá Jágbádé tó ti gbọ́ orin, tó bá gbọ́ orin tí mo kọ yẹn.
Wọ́n ti sọ, Barrister náà ti sọ pé ohun tó ń jẹ́ fújì ni pé ká mú bí ká mú lọ́hùn.
Ká mú ẹ ṣe.
Ọ̀pọ̀ lórin ló yà sínú orin Jáìgbádé Àlàó yẹn.
Bó ọ̀pọ̀ ni o. Alhaji Sefiu Alao, tẹ́ bá bi Alhaji Sefiu Alao, á sọ pé nínú orin tóun ti kọ orin, nínú ọpọlọ Bàbá Jágbádé wà ń bẹ̀.
Jáìgbádé Àlàó, ọmọ ìlú wo ni bàbá yẹn?
Ìlọrin ni wọ́n. Ìlọrin ni Bàbá Jágbádé àti ìyá wọn àti bàbá wọn, Ìlọrin ni wọ́n.
Ṣẹ́yìn mọ̀ wọ́n dáadáa?
Ah! Ọjọ́ tó ń jọba, èmi ni ọmọ ọwọ́ ọ̀tún Bàbá Jágbádé tó ṣe wé láwàní fún wọn. Bóyá wàhálà tí mo tiẹ̀ ṣe lọ́jọ́ yẹn lọ́lọ́run ṣe ṣàánú mi tó ṣe ní kí bàbá fún mi lọ́ba, torí mo ṣe wàhálà lọ́jọ́ yẹn, mo tún ń ṣe wàhálà débi pé.
Ẹ tún ṣe wàhálà débi pé kí ni? Ṣe ẹ̀ ń serve àwọn èèyàn ló ń jẹ ni?
Ah, tí n bá serve àwọn èèyàn ló ń jẹ, ìyẹn ń ṣe wàhálà. Rival Bàbá Jágbádé tí wọ́n jọ du ọba yẹn.
Ok, ṣolórin nìyẹn náà?
Ah, Alhaji Aremu Ose, wọ́n jọ du ọba yẹn ni. Ṣùgbọ́n tí èèyàn méjì máa ń wà nǹkan, ẹnìkan tọ́lọ́run bá ti ní kó bọ́ sí lọ́wọ́ náà ni. Wọ́n wá ń bọ̀ láti òde, ibi tí àwọn lọ sí òde, torí wọn bóyá ibi play tí wọ́n lọ yẹn ni ò jẹ́ kán lè bá wa lọ sí ilé ọba. Àwọn ṣẹ̀ ń bọ̀ láti play. Àwa pàdé wọn ní àdúgbò wọn gan, torí àdúgbò wọn la gbà lọ́lé Bàbá Jágbádé. Àwa pàdé wọn lọ́nà. Ọmọdé dẹ̀ wà lára mi gbà yẹn sẹ́ mo gbogbo fàájì làwa ti ṣe tí mo ranjú mọ́ bàbá yẹn báyìí, bàbá mi gan ò lè ranjú mọ́ wọn.
Kí ló ṣe fi ń ranjú mọ́ ọ?
Ẹ mo ti torí ìfẹ́ Bàbá Jágbádé tí mo ní ni.
Ok, ẹ̀yin ò fẹ́ kó jáwọn ló máa gbọgbà yẹn.
Ah, Bàbá Jágbádé ni mo support ńgbà yẹn o. Torí àwọn ni mo bèèrè. Ah, ẹ má ẹ ti ń gbé mi lọ o.
Mi ì gbé yín lọ.
Ẹ jọ, bàbá mi ni bàbá rẹ̀ mo ṣe.
Bọ́lá rẹ̀ mú sẹ́yìn wà ń sìn.
Ọlọ́run kò forí jì wọ́n, bàbá ti kú. Bàbá náà Dáadáa kó àdá ní, but tí wọ́n yàtọ̀ sí ti Bàbá Jágbádé.
Ṣé Dada Kwada làwọn náà ń kọ?
Music bá wà, torí orísun music kan bá wà, àwọn èèyàn á mọ wáyà síbi tó bá wù wọ́n lórí music yẹn. Àpàlà Haruna kò jọ ti bàbá wa Àyìnlá Ọmọwúrà, ti bàbá wa Haruna Ìṣọ̀lá kò jọ ti bàbá wa Àyìnlá Ọmọwúrà, torí bàbá là bàbá bàbá ni wọ́n kọ́, lọ́run kó kẹ́ wọn o.
Jáìgbádé Àlàó.
Àpàlà náà dẹ̀ ni bàbá Lìgálí Mùkáíbà, àpàlà náà ń kọ. Àpàlà ní Ojúbánirẹ́ náà ń kọ, àwọn wá láti Ìlọrin. So nínú àpàlà yẹn, gbogbo music yẹn ò jọra wọn.
Kí lẹ porúkọ ẹnì kejì tó ń bá Jáìgbádé doyè ńgbà yẹn náà?
Alhaji Aremu Òsè.
Àrẹ̀mú Òsè.
Bẹ́ẹ̀.
Nílọrin náà ni?
Nílọrin ní Ìlọrin náà wà.
Ẹ gbọ́, wọ́n lẹ́nìkan jẹ́ Síkàbàkà nílọrin.
Bisimilayi kúrọ́lá adu Allahu samadu.
Lam yalid walam yulad walam yakun
lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Alhaji Àyìnlá Isikabaka.
Ṣé Ìlọrin ní Síkàbàkà ti kọ́kọ́ ṣẹ̀ wá ní?
Gbogbo ẹni tó bá ti ń jẹ́ Isiaka ló ń jẹ́ Isikabaka. Ìyẹn ń ṣe orúkọ téèyàn á máa jà sí. Bó tiẹ̀ jẹ́ pé àgbà olórin ní Isikabaka Ìlọrin, ṣùgbọ́n látàyè wéré 60 Làwọn tí ń jẹ́ Isi Kabaka tèmi mọ̀, ṣùgbọ́n àwọn Isi Kabaka tó kù, torí pé a ò kílò, a ò súnmọ́ra wa, a close, mi ò lè máa sọ pé ẹnìkan ni àkọ́kọ́, ẹnìkan ni Isi Kabaka Ìlọrin ló sọ fún àwọn pé àwọn làkọ́kọ́ Isi Kabaka.
kejì.
Isi Kabaka Èkó ní original Isi Kabaka, kò sọ pé òun làkọ́kọ́, so kò dìjà rárá. Isika, gbogbo Isiaka ní Isi Kabaka.
Ó ti yé mi.
Làlájì Sàwábà sì sọ díẹ̀ ní Isi Sàwábà.
Isi Sawaba. Ok, now mo fẹ́ padà sórí bàbá Jáígbadé Àlàó.
Bàbá wa Àlàó.
Bàbá yẹn ń kọrin Dàdàkú Àdá. Ó tún láwọn olórin kan, Adégétọ̀ ńkọ́? Kí ládégétọ̀ ńkọ́?
Orin Adégétọ̀, style Òkè Ògùn ni.
Okay. Ọ̀yọ́.
Òkè Ògùn nínú Ọ̀yọ́ State.
Ọ̀yọ́ State, ok.
Pọ̀ pé lára music kan náà ti yọ ẹ ẹ ẹ ẹ ẹ.
Ẹ mọ̀ ń pa ẹ̀.
Mi ò mọ̀ nípa ẹ̀.
Ipò àkàrà ńkọ́?
Àwọn ní olùdásílẹ̀ eré Àwúrèbe.
Ok. Àwúrèbe tún yàtọ̀ sí Dàdàkú Àdá.
Ó yàtọ̀, ó yàtọ̀, ó yàtọ̀ sí dáadáa, ah, ó yàtọ̀ dáadáa, ó yàtọ̀. Orin ìbílẹ̀ Ìbàdàn lórin Àwúrèbe tí Alhaji Dáúdà Àkànmú tí làwa gbọ́njú bá pa wọn ni wọ́n kírèsì ẹ̀, ló fi ń jẹ́ orin ìbílẹ̀ Ìbàdàn. Dàdàkú Àdá jẹ́ orin ìbílẹ̀ Ìlọrin.
Ṣáájú Jáígbadé Àlàó, ṣáwọn kan náà wà tán tí ń kọ Dàdàkú Àdá yẹn?
Àwọn kan wà, àwọn bàbá wa náà bá wọn ṣe dáadáa. Dàdàkú Àdá làwọn náà ń kọ. Wọ́n ń pè wọ́n ní Ajíbáyé. Mi ò tó mọ kọ́líìsì àwọn bàbá Ajíbáyé yẹn mọ́ o, but mo mọ̀ pé bàbá Ajíbáyé yẹn, mo gbọ́ pé nínú onídàdàkú Àdá ni wọ́n wà. Mo tiẹ̀ mọ̀ wọ́n díẹ̀ díẹ̀ kó tó di pé wọ́n kú. Ṣùgbọ́n láàrin wọn àti bàbá Jáìgbadé, a ò mọ̀ bóyá àwọn náà kọ́ bẹ̀rẹ̀ Àbí bàbá Jáìgbadé, torí ó dàbí ẹni pé ọjọ́ orí wọn súnmọ́ra wọn.
tàbí Jáígbadé.
Àwọn bàbá wa Ajíbáyé kan tètè kú ni.
Ẹnì kejì tó ń bá bàbá Jáígbadé du ipò ńgbà yẹn, kí lẹ porúkọ tiwọn?
Alhaji Àrẹ̀mú Òsè.
Nínú àwọn ìfọ̀rọ̀wérọ̀ tí máa ń ṣe pẹ̀lú àwọn olórin, ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ orin, ó gbọ́dọ̀ dira. Nílọrin, ṣẹ́yìn náà máa ń dira?
Ó kì í síbẹ̀ gan, a ṣe ní dira.
Ẹ́?
Ah. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, bí Ọlọ́run ṣe fẹ́ tó, ó tún ń dira.
Ànábì ń dira?
Bẹ́ẹ̀ ni, wọ́n alukuran làwọn fi ń dira. Tí wọ́n bá ti wọnú Quran, tí nǹkan bá ń ṣẹlẹ̀, Ọlọ́run àní kan wọnú Quran. So alukuran làwa máa fi ń dira nílọrin. Àwọn ìlú mi náà tún ní tán fi ń dira nílùú wọn.
But alukuran lẹ́yìn fi ń dira ní.
Alukuran làwa fi ń dira o, alukuran ni.
Bàbá Love Azeez, ọmọ ìlú wo ni wọ́n?
Ọmọ Ìṣẹ́yìn ni wọ́n.
Ok, báwo lẹ ṣe mọ Love Azeez sí? Wọ́n ṣẹ̀ jáde láyé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni.
Ẹ ṣe, aṣọ tí mo wọ̀ yìí, aṣọ wo ìsìnkú bàbá Love Azeez ni.
Aṣọ tèmi wọ̀ yìí, aṣọ tá a fi ṣọdún 15 Barrister ni, 16 years Barrister, àbí?
Lágbára Ọlọ́run.
Tí Barrister lèmi.
Tèmi náà wà nílé.
Tí Love Azeez lẹ́yìn lò.
Tí Love Azeez mo lò, torí pa ṣẹ̀ṣẹ̀ ṣe ìparí òkú títí wọn tán ni, 41 days wọn ṣẹ̀ṣẹ̀ tán, tí gbogbo àwọn olórin tán wá pọ́n wa lé.
So kí lẹ lè sọ nípa Love Azeez?
Ẹ ṣe, kí Alhaji Love Azeez tó kú, mo lè tàn mọ́lẹ̀ sí àwọn èèyàn nípa wọn. Bàbá Love Azeez jẹ́ ọ̀gá sí mi, bàbá sí mi, nítorí pé Alhaji Love Azeez ni ẹni tí ayé mọ̀ mí mọ̀, tí mo jẹ́ káyé mọ̀ pé ẹni tí Ọlọ́run fi jíjẹ mímu mú sí ní ọwọ́ nìyẹn, torí àwọn náà kọ́ mi níṣẹ́.
Love Azeez.
Bẹ́ẹ̀ ni, òun ló Alhaji Love Azeez tó jẹ́ bàbá fún mi, nítorí pé 1968 tí bàbá mi kú, èèyàn tí mo bọ́ sí lọ́wọ́ ni Love Azeez. Ní 69.
Bó là ń wà ń gbà yẹn? Níbo là ń wà ń gbà yẹn?
Àwọn wà láyége.
Ah, ṣáàgì lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin ni?
Mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin nílọrin lábẹ́ Alhaji Bàbá Olóbì. Wọ́n tún jẹ́ bàbá fún Alhaji Love Azeez.
Okay. Bàbá yín wá kú 1968.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá bọ́ sọ́wọ́ Love Azeez 1969.
Bẹ́ẹ̀ ni, nítorí pé 1968 yẹn mo ti ń kọrin
Ẹ́?
Pẹ̀lú Bàbá Olóbì.
19
68.
Àbí 78?
Ah, aha. 68 ni mò ń sọ.
Ẹ senior Kẹ́múyẹ́ Ràmọ́nì nìyẹn.
Ah, ah. Ah, bàbá ìsàfẹ́ kó mi papọ̀.
Irọ́ ṣe ni kẹ́ ẹ dá mi.
Ọ̀rẹ́ lèmi àti Kẹ́múyẹ́.
Mi lẹ́ẹ̀kì ń ṣọ̀rẹ́.
Mi ò lè sọ pé gbà kan ló bẹ̀rẹ̀ music, a pàdé ní field music ni.
Ohun tí máa ń sọ ń pa ẹ̀yin olórin, ẹ̀ kì í nà tán.
Ẹ ẹ ẹ ẹ.
Ẹ ẹ kí ni?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹni tó jọ̀gá Kẹ́múyẹ́, mentor ti tèmi ni wọ́n, bàbá wa Àyìnlá Ọmọwúrà. So èmi ti ń kọrin pẹ̀lú Lọ́fàsì, òun sì ń gbèrin lẹ́yìn Ọmọwúrà.
Ọ̀gá lẹ jẹ́ fún wọn nìyẹn.
Ẹ òun náà sọ pé mi ń sọ̀gá wọn.
Ẹ̀yin ni mo fẹ́ kẹ́ ẹ sọ nígbà tẹ́ ẹ̀ dẹ̀ So ẹ dọ́dọ̀ bàbá Lọ́fà since 1969.
Mo sọ pé mi ń sọ̀gá wọn. Bẹ́ẹ̀ ni.
Ok, ṣé kú òun lọrin lẹ padà sékòó ni àbí báwo?
Ẹ ṣe sẹ́rí, ní 1968 tí bàbá mi kú, nǹkan tí mo ṣe gbà pé Ọlọ́run fi fọwọ́ sí sẹ́mi nìyẹn o, pé kí n kọrin, Ọlọ́run fọwọ́ sí, because ìlú làwa máa ń lù nílé wa. Mo wá rí pé Ọlọ́run fún mi lẹ́bùn orin. Mo wá sọ fún bàbá mi pé ó dẹ̀ wù mí kí n máa kọrin o. Bàbá mi wá ní, ìlú làwa máa ń lù, orin ni wọ́n wá fẹ́ kọ ni. Ah, mi ní tìgbà bó bá tiẹ̀ wá kọrin, ó kàwé, ó sì kéwú. Mo bá gbà sí bàbá mi lẹ́nu, wọ́n lọ fi mí sílé kéwú, wọ́n fi mí sílé ìwé. Ó wá kú ọ̀la tí bàbá mi máa kú ni bàbá mi wá sọ fún pẹ̀tọ̀, Ismaila, mo ní sá, ó dẹ̀ rẹ̀ wọ́n díẹ̀ nígbà yẹn, sórí orin tó ló fẹ́ máa kọ yẹn, mo fà fọwọ́ sí látòní lọ kó wọ́n máa jẹ́ akọrin lùlù. Mi mọ̀ bóyá Ọlọ́run fi hàn bàbá mi ní ọjọ́ kejì ni wọ́n kú. Ìgbà tí bàbá mi dẹ̀ láwọn fọwọ́ sí i, mo wá múra mi lọ́sọ́dọ̀ bàbá wa Alhaji Bàbá Olóbì pé mo fẹ́ máa kọrin. Wọ́n wá lọ́mọ yẹn, ilé ibo ni mí, àdúgbò ládẹjọ́ wà síra wa, pàkátà lórírun wa tá a máa ń dárúkọ ńbẹ̀, àwa jẹ́ ọmọ Sàkẹlẹ̀. Bàbá yẹn dẹ̀ lórúkọ jù nínú àwọn olórin tó ń pè ní wéré. Ni mo bá lọ bá bàbá yẹn, wọ́n wá ní kí n kọrin. Sẹ́mi ó ti ń kọrin tẹ́lẹ̀ ni? Mo ní mo lẹ́bùn ẹ̀ ni. Wọ́n wá ní kí n kọrin lọ́jọ́ yẹn, mo wá kọrin. Bàbá wa ní, ah, Ọlọ́run fún ọ lẹ́bùn lóòótọ́, màá lọ ń lọ sọ fáwọn bàbá rẹ. Ìlọrin náà dẹ̀ máa ń sọ ní tiwọn. Wọ́n lọ bá àwọn bàbá mi pé ọmọ yóò mọ̀ tẹ̀lé mi lọ sí òde orin, inú àwẹ̀ nìkan làwọn dẹ̀ máa ń kọrin, orin wéré ní tiwọn. So 1968 yẹn náà mo ní mo kọrin fún wọn tán tí bàbá mi kú. Ṣé ẹ mọ̀ pé bàbá ló máa mú ọmọ lọ sí àjò? Bọ̀sì èmi ni mo wá mú bàbá mi lọ sí àjò, nítorí ẹ̀gbọ́n bàbá mi tó kù yẹn tọ́jọ́jọ́ ọmọ ìyá tó ń jẹ́gbọ́n fún bàbá mi. Mo wá lọ kúnlẹ̀ síwájú ẹ̀, mo ní gbogbo iṣẹ́ tí èèyàn bá ń ṣe, tí wọ́n bá ti mọ̀ lẹ́kọ̀ọ́, wọ́n á mọ̀ kárí ayé. Orin tó wù mí yìí, mo fẹ́ kẹ́ jẹ́ ká lọ sékòó, kí n máa lọ kọrin lẹ́kọ̀ọ́.
Ní 1968.
Bẹ́ẹ̀ ni sà. Bàbá yẹn wá ní ṣé bó ṣe wù ẹ́ nìyẹn? Mo ní wù mí bẹ́ẹ̀. Ibi táwọn fámìlì wa wà láwa máa lọ. Mo ní níbo nìyẹn? Wọn lágége, Èkó náà ló wà. Àmọ́ nínú mi dùn. Ọjọ́ kejì tí mo dé sí Ayége, ọjọ́ kejì ni mo mọ Alhaji Lọ́fàsìsì, nítorí pé inú ọgbà Akérèlé táwọn bàbá mi tí wọ́n aṣọ, ibẹ̀ làwọn ti ń ṣe practice. Gbogbo àwọn ẹ̀gbọ́n mi tó jẹ́ onílù náà ń lùlù fún Lọ́fàsìsì. Ní 1969 yẹn, ẹni tó ń kọrin fún wọn lọ́wọ́, ẹ̀gbọ́n náà ló jẹ́ fún mi, kọ́lọ́run kó foríjì wọn. Náà wọ́n ń ṣe practice lọ́wọ́ ọjọ́ yẹn, náà wọ́n ń kọrin kan, ẹ̀gbọ́n mi yẹn ò tètè get ẹ̀. Bọ́n ṣe kọ́ lọ lẹ́ẹ̀kan, ẹlẹ́ẹ̀kejì tí Lọ́fàsìsì máa kọ orin lọ, torí Lọ́fàsìsì wọ́n ní talent gan o. Ah, kí ló ń jẹ́ producer láyé tí wọn kò sí producer, kò sí pé kò sí composer, àwọn náà ṣiṣẹ́ yẹn fúnra wọn. Èmi náà, àwa náà wà náà tó ń tẹ̀lé wọn lẹ́yìn, tó yẹ pa ọ̀la máa ń compose fúnra wọn gbà yẹn. Mo wá ní orin tó ń kọ yẹn, mo ní mo mọ̀ ọ́. Aláàjì òde rí mi rí pé ah, ọmọ kékeré yìí lòun mọ orin yẹn, ibo ló ti wá? Àwọn kan ní ẹ lè jáde, àwọn ẹ̀gbọ́n mi ní ẹ má lè jáde o, ó ṣẹ̀ dé láti Ìlọrin lánàá ni o. Aláàjì Lọ́fàsìsì ní ó yá kọrin yẹn, mo wá kọ. Ah, wọ́n bá ń wọlẹ̀, inú wọn dùn pẹ̀lú mi, wọ́n bá dì mọ́ mi. Wọ́n ní ah, ẹ̀yin náà sì jọ bàbá mi o. Wọ́n ní mo di bàbá ẹ̀ náà nìyẹn.
Wow.
Bí ayé mi àti Alhaji Love Azeez ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Láti 1969.
Bẹ́ẹ̀ ni sà. Tẹ́ bá ń gbọ́ Love Azeez lágége, Love Azeez lágége, wọn ò pé méjì pẹ̀lú ìwà rere dẹni o. Alhaji Love Azeez, wọ́n dá gan. Gbogbo àwọn onífújì gbọ́ bí mo ṣe ń sọ yìí. Alhaji Kollington lè testify sí wípé Alhaji Love Azeez dá, àwọn dá o. Ọlọ́run kó bá mi kẹ́ wọn.
So ẹ wà pẹ̀lú Love Azeez láti 1969?
Bẹ́ẹ̀ ni sà.
Lẹ́kọ̀ọ́?
Bẹ́ẹ̀ ni.
Ọdún mélòó lẹ wá ṣe lẹ́kọ̀ọ́?
69, 70, 71, 72. Ìgbà tó di 73 làwọn daddy mi ní kó wá jẹ́ ká máa lọ sí Ìlọrin. Wọn bá ẹ̀bùn tó ní ìwọ náà ti lo tó lè lọ sílé, tó lè control ara ẹ̀. Exposure tí mò ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run, so mo wá rí lára Love Azeez. Mo dẹ̀ gbà fún wọn láti máa tẹ̀lé wọn lọ sílé, nítorí pé mi ò tí ì ní education gbà yẹn, mi ò níṣẹ́ ọwọ́. Orin yẹn nìkan ni mo mọ̀. Orin ò dẹ̀ tí ì tó jókòó lé lórí ńgbà yẹn.
Láti sọ pé èèyàn fẹ́ fi jẹun.
Pé èèyàn á fi jẹun.
So ẹ wá padà sí Ìlọrin 1974.
1974.
Gbogbo bàbá tẹ́ wà pẹ̀lú Love Azeez lẹ́kọ̀ọ́ 1969 sí 73 yẹn, Agége yẹn, àwọn olórin míì wo lẹ tún mọ̀ bẹ́ẹ̀ gbà yẹn lẹ́kọ̀ọ́ generally?
Alhaji Sikiru ló mọ̀ ń wá sọ́dọ̀ Alhaji Love Azeez tí mo mọ̀ dáadáa, Alhaji Sikiru Ayinde Barrister. Ẹnu wọn ni mo ti gbọ́, ẹnu bàbá ni mo ti gbọ́ pé, "Àdìsá, Àdìsá, Love Azeez tó ń wò yìí kì í sọ ọmọọṣẹ́ mi o, ó kàn gbà fún mi ní o, ọ̀rẹ́ ni wá o, àjọdá band mi sílẹ̀ ní o lẹ́kọ̀ọ́." So ẹnu wọn gangan mo ti gbọ́.
Ẹnu Barrister.
Mo fọlọ́run tó dá mi sẹ̀rí. So Alhaji Sikiru Ayinde Barrister náà ni mo mọ̀ mọ́ Alhaji Love Azeez tí wọ́n jọ ń ṣe iṣẹ́ kan.
Nígbà yẹn.
Wọ́n jọ change wéré sí music ni, sí fújì ni, àwọn àtàlájì Kollington àti Love Azeez.
Yàtọ̀
Even Love Azeez ni onífújì tó kọ́kọ́ lu jazz nígbà táyé ò tí ì mọ tó ń jẹ́ jazz. Ìgbà yẹn NYC náà ti ṣe record. Mo fi gbogbo ẹnu sọ bọ̀tí àwọn tó kù wọ́n lè má sọ mọ́, kódà àwọn tọ́jọ́ jẹ́ ẹgbẹ́.
Kollington ló kọ́kọ́ mú jazz wọ fújì
Ẹ nítorí pé orúkọ Alhaji Kollington, ìgbà tó máa jáde, ó ju ti Love Azeez lọ.
Ṣé Love Azeez ti wá wà ṣáájú Kollington ni?
Àmọ́ àwọn ti wà síwájú Alhaji Kollington o lọ́dọ̀ ti tèmi. Barrister ni mo mọ̀. Nígbà tí ó yá, Alhaji Barrister àti Love Azeez ni ẹni tí àwọn ayé kọ́kọ́ mọ̀, but ìgbà tó orúkọ Alhaji Kollington máa dé, wọn ò mọ̀ bóyá ẹnìkan jẹ́ Love Azeez mọ́ nígbà yẹn. Wọ́n tètè mọ Alhaji Kollington síwájú Love Azeez, but Love Azeez, ah, àgbà ni wọ́n nú olórin o, tí mi ò lè sọ bẹ́ẹ̀ níwájú Alhaji Kollington, torí àwọn náà kù ní bàbá wa, but àwọn náà gbà pé Love Azeez, àgbà ni wọ́n nínú olórin.
But gbogbo record tí Barrister ń sọ ńgbà yẹn, ọ̀hún dárúkọ Love Azeez púpọ̀. Ńgbà tó ń fẹ́ sọ báwọn ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ fújì gan-an, "Ọlọ́run ló ràn wá ṣe, Àyìndé, Ọlọ́run ló ràn wá ṣe, àwa la gbé fújì sókè tó fi lókìkí o, Síkírù Àyìndé o, Àyìndé Dáúdà Àkànmú, Kollington Àyìnlá o, epo àkàrà nílùú Ìbàdàn." Àgbọ̀ Love Azeez ń bẹ̀.
Ẹ ṣe, wọ́n ti dárúkọ Love Azeez ní volume 10 wọn.
Báwo ló yẹn sọ?
Ìgbà yẹn ni wọ́n ń kí àwọn èèyàn tí wọ́n lọ Mọ́kà pẹ̀lú wọn gbà yẹn. Ní wọ́n wá kí Love Azeez àti Alhaji Dáúdà Epo Àkàrà.
Love Azeez lágẹ̀rẹ̀gẹ̀.
Closeness wọn náà pẹ̀lú Alhaji Epo Àkàrà ń gbà yẹn náà ṣe include wọn mọ́ àwọn táwọn jọ dá fújì sílẹ̀, torí àwúrèbe làlájì Dáúdà Epo Àkàrà ń kọ. Ìfẹ́ tí wọ́n ní sí Alhaji Epo Àkàrà náà sì sọ bẹ́ẹ̀. Gbogbo ìgbà yẹn, àwọn èèyàn nígbàgbọ́ pé Alhaji Barrister àti Kollington náà dá fújì sílẹ̀, tí gbogbo wa dẹ̀ gbà. Love Azeez ò kí ń bá wọn jiyàn o, kò kí ń fẹ́ controversial ni. Kò sì bá èèyàn bọ̀, kò bá èèyàn kọ́kọ́ fà á rí pé ẹ òun wà ní ẹni tó kọ́ dá fújì sílẹ̀, rárá o.
Torí interview kan wà tí mo ṣe fún Love Azeez.
Tìbálàkà tìbálàkà, tìbolókò tìbolókò, kíní bolo kejì bolo, àwọn bolo ń bòkun àwọn ẹgbẹ́ ayé.
Barrister kọ́.
Àwa náà kọ́.
Àláǹgẹ̀rẹ̀.
Ṣìbálàkà ṣìbálàkà.
Ṣìbólókó ṣìbólókó.
Kíní bolo kejì bolo.
70 láti kọ́kọ́ fi jíwèrè orin yẹn.
Bòkun. Mo ní Barrister kọrin, wọ́n ní àwa náà kọ́. Mo ní ta ló wá lórin? Wọ́n sọ̀rọ̀.
Wọn ò ní sọ̀rọ̀. Everybody chopping busy key, chopping busy, chopping busy key. Love Azeez máa fi ń tayò ní orin yẹn.
Àbá
Ní Alhaji Barrister náà mọ̀ ń ṣe wá sọ́dọ̀ àgbà àríwòye dáná sọdọ́rin nínú ọpọlọ tọ́lọ́run fún Alhaji Barrister.
Chopping Biscuit yẹn, Chopping Biscuit, àwọn kan wò pé ní àwọn orin lélẹ́yìí, àwọn dẹ̀ release, wọ́n fi kọrin tó wọ́n close, nítorí pé Alhaji ni ẹ̀gbọ́n ìyàwó Alhaji Barrister kan, Àǹtí Marufa.
1969 to 73, ẹlẹ́rìí Barrister. Lẹ́yìn Barrister nǹkan ṣe ẹ̀tún ronú fújì kankan pẹ̀lú wọn lágége ni? Nígbà yẹn?
Onífújì wà pẹ̀lú wọn.
Bí àwọn wo?
Bíi Alhaji Fancy.
Ayé Àlàmú.
Ayé Àlàmú. Ẹhẹ́n. Alhaji kan wà, ọ̀rẹ́ ọ̀gá wa ni wọ́n, àwọn ti di ọba lọ́wọ́ yìí, Alhaji Yàyà Ìgbìrà.
Yàyà Ìgbìrà.
Àwọn náà pọwọ́lé àwọn Alhaji Love Azeez.
Wáídì Àkàngbé ńkọ́?
Alhaji Wáídì Àkàngbé, nígbà yẹn wọn tí close pẹ̀lú Alhaji Love Azeez. Nítorí pé ní ibi tèmi ti mọ àwọn ọ̀gá wa Alhaji Wáídì Àkàngbé, ìgbà yẹn pépà kan wà wọ́n ń pè lárìíyá, wọ́n máa ń gbé olórin méjì méjì wá sí hòtẹ́ẹ̀lì ní Pedro nígbà yẹn. So, ọjọ́ tèmi mọ Alhaji Wáídì Àkàngbé, wọ́n gbé àwa láti Ìlọrin, wọ́n gbé Alhaji Wáídì Àkàngbé láti Èkó. So tá a bá ti ṣeré àwọn àríyá pépà yẹn, wọ́n wá sọ interview wa tá a ṣe, báwọn èèyàn ṣe jó, bó ṣe pull crowd, wọ́n á jẹ́ káwọn èèyàn mọ̀. Pépà yẹn kò síbi táwọn ti mọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá.
Àríyá. So ẹ ṣáà padà sí Ìlọrin ní 1974.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ̀nba ìgbà tẹ́ wà lẹ́kọ̀ọ́ yẹn, àwọn ìrírí wo lẹ ní nílùú Èkó? Ẹ jẹ́ ká ẹ mú wa rántí díẹ̀ ńbẹ̀.
Ah, ẹ̀kan tá a fẹ́ bẹ̀rẹ̀, a ní sáwà olórin máa ń dira. Ah, mo rí ìrírí lọ́dọ̀ ní ọ̀dọ̀ Alhaji Love Azeez o. Ọjọ́ kan wà lọ́jọ́ yẹn ní 1971, àwọ̀ tí a gbà ní 1971 yẹn, àwa jáde wéré, a jáde ní akọ́kọ́ jáde, àwẹ̀ di mẹ́rin. Love Azeez kẹ̀dẹ̀rẹ́ lágége, kò séèyàn tó ní ìràwọ̀ wéré tó. Mo fi gbogbo ẹnu mi sọ, àwọn tọ́jọ́ jẹ́gbẹ́ wọ́n ń tò lẹ́yìn ẹ̀ ni. Tó bá jáde, ìlú máa ń mì tìtìtìtì ni. So wọ́n á dẹ̀ ti mọ ibi tó fẹ́ lọ. Love Azeez, wọ́n ti lajú sí music tipẹ́. Ìgbà yẹn wọ́n tí máa ṣe pósítà. Alájà wa lọ tẹ̀wé sí gbogbo àdúgbò pé ibi báyìí mo ti fẹ́ jí wéré lénìí, ibi báyìí máa lo bí iye báyìí ìṣẹ́jú báyìí ń bẹ, ibi báyìí máa lo ìṣẹ́jú báyìí ń bẹ, ibi báyìí máa lo ìṣẹ́. Wọ́n wá ní àwọn dẹ̀ fẹ́ lọ sí ìdílé àwọn Ismaila. Ismaila lórúkọ mi. A fẹ́ lọ sí ìdílé àwọn ọmọ Love. Olórin kan náà wà, ọmọ onílẹ̀ làwọn ní Ayége yẹn, wọ́n ń pè wọ́n ní Avizu Ajébórí Ọgbọ́n. Òun náà wá jáde wéré. Ó ti gbọ́ pé à ń lọ sí ọ̀dọ̀ àwọn fámìlì ti tèmi, ó wá lọ pàdé wa ń bẹ̀. Ẹni tó dẹ̀ ń kọrin fún Avizu yẹn náà, ọ̀rẹ́ ni wá, Kẹ́hìndé lórúkọ ẹ̀. So báwọn ṣe kọrin, ó yá, tèmi máa kọrin báyìí. Mo kọ́kọ́ kọrin lákọ̀ọ́kọ́, everybody ẹ mọ̀ ìgbà yẹn àtẹ́wọ́ náà la máa ń gbà lówó bọ̀. Inú àwọn fámìlì mi dùn pé Love Azeez gbé mi wá sí àdúgbò tí a gbalé sí, torí gbogbo fámìlì wa, pápá òkú náà ń gbé pé eré àtàgbalé sí.
Pápá òkú.
Bẹ́ẹ̀ ni, láyége. So gbogbo fámìlì mi jáde síta, wọ́n gbọ́ orin, inú wọn dùn. Bàbá olówó kan wà níbẹ̀ tálájì mọ̀ wá ń kọrin fún, Aláàjì Sanni náà ń porúkọ ẹ̀. Ibẹ̀ yẹn ni mo ti kọ́kọ́ pàdé ìṣòro iṣẹ́ orin. Tábẹ́ kọrin ìdàkejì báyìí, ohùn mi hà ni. Bí mo ṣe ń ké bẹ̀lẹ̀ jẹ́ ń bọ́ lẹ́nu mi. Because bóun mi ṣe hà yẹn, bẹ́ẹ̀ ló sì ké ń gbé mi.
Ní 1970
One. Ọ̀gá mi sáré, ó sáré lọ sọ́dọ̀ bàbá wọn, oníṣìṣe rẹ̀ ní bàbá wọn náà gbé mi láti ibẹ̀ yẹn, ó di Ọ̀tà. Wọ́n wá tọ́jú mi lọ́tà. Ọjọ́ 7 ni mo wà lórí igi tí wọ́n wá ń fún mi ní nǹkan tí mò ń lò.
Orí igi?
Orí igi náà ti tọ́jú mi kó mi tó là.
Ṣáàdúgbò kan ló ń jẹ́ orí igi àbí ẹ ń pè yín?
Orí wọ́n gbé mi sórí igi tí mo ìgbà tí wọ́n ní kí n gun igi yẹn, tí mo débẹ̀, wọ́n ní kí n jókòó, mo jókòó. Wọ́n níbi ló máa wà lálẹ́ yìí o, lọ́jọ́ ní ọjọ́ tán kọ́ gbé mi lọ. Wọ́n níbi tí mo wà ní àwọn pẹ̀lú àwọn màmá kan, màmá mẹ́ta ló tẹ̀lé bàbá ọ̀gá mi pẹ̀lú ọ̀gá mi Alhaji Love Azeez.
Ẹ wá wà lórí igi.
Ìgbà tí wọ́n Tí wọ́n ṣe gbogbo ohun tó fẹ́ ṣe fún mi, mi ò lè sọ̀rọ̀ ní o, but òsíkè yẹn kọ́kọ́ dúró ná. Wọ́n níbi ni máa wà o, wọ́n á máa gbóúnjẹ wá fún mi. Ibẹ̀ ni mo wà for 7 days.
Orí igi.
Orí igi ni mo fi gbogbo ẹnu sọ. Mo ní ṣébi òde ní wọ́n ní ẹ ẹ kò sí nǹkan tó máa ṣe mí.
Ẹ wẹ̀?
Ìwẹ̀, ìwẹ̀ alẹ́ ohun tí mo fẹ́ fi jẹun ní ayé mi ti kúrò nínú ẹ̀. Ṣé màá rántí pé mi ìwẹ̀ mọ́?
Ah, Ẹdó 1971.
Bẹ́ẹ̀ ni sà.
Lẹ́wà lórí igi fọ́jọ́ 7.
Bẹ́ẹ̀ ni sà, ní Ọ̀tà. Ìgbà tó di ọjọ́ karùn-ún, ohùn mi ti ń là díẹ̀ díẹ̀. Ìgbà tó dọjọ́ kẹfà mo sọ̀rọ̀. Ó dọjọ́ keje ni mo bọ́lẹ̀, wọ́n ní kí n máa lọ lé kí n tó délé.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ṣùgbọ́n tí máa tóun mọ làṣàyè kan tí máa sì sọ̀rọ̀ padà, tí máa délé ọjọ́ kẹta báyìí, kìíní yẹn bọ́ lẹ́nu mi, ó dàbí nǹkan há sí Ọlọ́run, mo bí èébì yẹn ló dúdú. Wọ́n ní nǹkan tó transfer sí mi nìyẹn, mi ì mọ nǹkan tó. Ṣùgbọ́n ọ̀gá mi ó dúró látọjọ́ yẹn, Ọlọ́run ò jẹ́ kí n máa ní ìṣòro ohùn mọ́. Mi ò sọ pé kò sáyé o, kọ́ mọ́ sọ pé ẹ jẹ́ ká dán wò ó lóhùn òkè á rárá o.
But dídìrà àgbà yẹn, Quran náà ló fi gbé yín sórí igi.
Ìgbà yẹn mi ò tí ì dàgbà.
Mo dídìrà yẹn bẹ́ẹ̀.
Ìgbà yẹn mi ò tí ì dá ó sẹ́mo pé mo wà lábẹ́ èèyàn ni.
Mo mọ̀ ẹ tí ì dá nǹkan tí mò ń sọ.
Mi ì mọ tó ń lò fún mi.
But tó ń gbé nǹkan wá fún yín lókè.
Wọ́n ń gbé nǹkan wá fún mi.
But kò ń ṣe ọ̀ǹtú.
Àbí ọ̀ǹtú náà wà ń bẹ̀.
Ok, àṣejẹ́ wà ń bẹ̀ ṣá.
Ó wà ń bẹ̀. Quran náà ní ká ṣàṣejẹ.
Ẹ́.
Ànábì ní ká ṣáájò. Ànábì ò sọ pé ká má ṣáájò rárá o.
Ok, ẹ ṣáà lọ́jọ́ 7, ara ṣáà balẹ̀.
Ara mi balẹ̀ o.
Ìrírí yẹn Ó kọjá bẹ́ẹ̀ nígbà yẹn.
Ah, ọpẹ́ ni fọ́lọ́run Elédùmarè. Gbogbo iṣẹ́ ló máa ń rí bẹ́ẹ̀ torí kọ̀pọ̀ ni.
Kí lẹ rò
Ẹ gbọ́ tí wọ́n sọ pé owó òwò kò dàbí owó orí bẹ́ẹ̀dì.
Owó.
Owú, jealousness, òwò ṣíṣe, iṣẹ́ ṣíṣe kò dàbí jealousness orí bẹ́ẹ̀dì. Owó iṣẹ́ ló le jù. Abáláyé ni.
Ah, ìrírí yẹn lágbára, ọjọ́ 7 lórí igi.
Bẹ́ẹ̀ ni sà.
Láì jẹ, ok, ẹ̀ ń jẹ.
Àmú ń jẹ.
Àṣejẹ.
Ẹ ṣe.
So ìrírí tẹ ṣáà ní lẹ́kọ̀ọ́ nìyẹn.
Lábẹ́ Alhaji Lọ́fàsìsì.
Lẹ́yìn yẹn wá ń kọ́, ìgbà tẹ wá padà sí Ìlọrin kọ́, báwo lè iṣẹ́ yẹn ṣe wá?
Ọlọ́run kọ́ gbàdúrà ni, mo dẹ̀ tún rí ìrírí ń bẹ̀ yẹn náà.
Nílọrin.
Ah, ah, ẹni bá máa gárí náà.
Ìlú tó jìnnà sí
sáwọn bàbá wa kò ní sì ṣe wọn rí ìrírí ni.
Ẹ Ìlọrin, ìlú tó jìnnà sí iná tó súnmọ́ àlùjọ náà ni nà.
Bẹ́ẹ̀ ni, àfi inú oríkì tọ́lọ́run fi pọ́n wa lé ni. Asúmálì jọ náà torí pàwọn alágbé Quran dání.
Ẹ kí ló wá dé tí wọ́n tún ń dánra wọn wò ń bẹ̀?
Ah, láyé ànábì wọ́n dára wọn wò, síbẹ̀ àwọn ẹbí ànábì dán àwọn ẹbí Jésù náà dán wò.
So bẹ́ẹ̀ ṣáà ṣe dé Ìlọrin 1974.
Bẹ́ẹ̀ ni sà.
À ń wọlé báńgbà tẹ́ wá dé Ìlọrin gẹ́gẹ́ bí onífújì?
Ìgbà tí mo wá dé Ìlọrin nígbà yẹn, mo bá Alhaji Isi Kabaka. Mo bá Alhaji Baba Miliki. Mo bá Alhaji Ebọ̀bọ̀ Àrẹ̀mú. Mo bá Alhaji Sale Okuntu, Alhaji Baba Olóbì Abẹ́mi. Bí mo sì bá wọn nìyẹn. Ó tiẹ̀ jẹ́ pé nínú àwọn tí mo bá yìí náà, àwọn ń kọ̀ǹtró ìlú yẹn lọ́wọ́ ni, èmi náà ò kéré.
Nígbà yẹn.
Nígbà yẹn.
Torí exposure tẹ́ gbé bọ̀ látẹ̀kọ́ yẹn.
Ah, bàbá, ó wà ń bẹ̀ o.
Mo mọ̀.
Ó wà ń bẹ̀, ó sì ń dá yàtọ̀ dọ̀la.
Ẹ́.
Ó ń jẹ́ kó yàtọ̀ nínú àwọn tá a bá jọ jẹ́gbẹ́, Lagosian behaviours and Tàn yẹn ó sì máa ń wà ń bẹ̀.
Ó máa wà ń bẹ̀ pé ẹ ti lọ, ẹ ti dé.
Bẹ́ẹ̀ ni sà.
Bí pẹ́ni tó lọ lóyìnbó ń gbà yẹn ni.
Ànígbà ó lọ sẹ́kọ̀ọ́.
Ó lọ s'Ékòó.
Ìlú òyìnbó ló lọ. Sàkádánfó. Àójú mi làlájì Sàkádánfó ṣe bẹ̀rẹ̀ orin nígbà tí mo dé lọrin. Ṣùgbọ́n wọ́n mọ̀ síwájú mi.
Ojú iná ṣe bẹ̀rẹ̀.
Nítorí pé nígbà yẹn mo partially ni mo ń fi music ṣe, mo ń kọ́ṣẹ́ lọ́wọ́, but èmi ti wà music. Ẹ wò gbà tí mo ní mo ti wà music, Alhaji Sàkádánfó náà wà ní abẹ́ ọ̀gá ẹ̀ tèmi bá Alhaji Baba Miliki. Ìgbà tó yá ni Alhaji Sàkádánfó ní òun fẹ́ dáwéré music sílẹ̀. So a wà nínú àwọn tí a tẹ̀lé Alhaji Sàkádánfó pé ó yá, gbogbo tó bá ń lọ, torí ọ̀gá tèmi wà lọ́dọ̀ ẹ̀ tí mò ń kọ́ṣẹ́ ò gbà fún mi kémi kọrin. So mi ò sì fẹ́ ta ọ̀gá mi lẹ́nu, but talent yẹn ó wà ń bẹ̀.
Wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ṣáà ṣe bẹ̀rẹ̀ ńlọrin nìyẹn ní 1974. Ìgbà tẹ wá ráyè fully ńkọ́, ẹ wá fẹ̀ gan.
Ah, láti 78 lọ́dún ó ti
Ó kẹjú.
Ó fẹ̀jú o. Ọlọ́run sọ, ah, Ọlọ́run fọwọ́ sí o, tó fẹ̀jú gan.
Kí ló ń dé tó ń pè yín ládìsá Ọ̀wàlà?
Ẹ ṣe ṣe bó rí la o, ọmọdé yìí, ṣe bó rí la o, ó tún wá ń pè mí ládìsá Ọ̀wàlà. Ọmọ máa máa ṣe yẹn mọ́. Tó bá pàdìsá tí ń bá dá ẹ lóhùn, tó bá pè mí lánàgó kíá ní ìmọ̀ wẹ̀yìn wo, èmi ládìsá Ọ̀wàlà nàgó. Professional Àdìsá ni mò ń jẹ́ tẹ́lẹ̀.
Professional Àdìsá.
Bẹ́ẹ̀ ni. So àwa ń lọ rí promoter wa nígbà yẹn. Ẹnìkan fẹ́ lọ introduce mi sí promoter kan, Lab Monso Record. Mútọ̀ táwa ń gbé bọ̀ wá ní 40, àwa ní kẹ́nìyàn káwọn yẹn máa gbé mútọ̀ bọ̀, káwa máa wọ. Ah, promoter tó fún wa aládéhùn sẹ́yìn pé ẹni bá fẹ́ ṣe record nígbà kan náà, nígbà tó fẹ́ lọ sílùú òyìnbó ni ló ń gùn wá pé ẹ Èkó la ti fẹ́ lọ rí promoter nísìn, because àwọn promoter tí a ní tẹ́lẹ̀, àwa náà Ọlọ́run tó wá mọ́ bí àwọn agbọ̀n tó ga làwa náà jọ ń ṣe. Wọ́n tó wá ní ká lọ rí ẹni tó dá dúró kan, torí mo ti bá EMI ṣe iṣẹ́ rí.
EMI.
Bẹ́ẹ̀ ni. So ìgbà tí EMI ṣe mọ̀ pé òyìnbó ni wọ́n, tó ti wá ń kẹ́rù wọn tó ti ń lọ, so promoter tó máa introduce mi sí la wá ń lọ síbẹ̀. Àwa débi olóòṣà yẹn, màmá kan fẹ́ bọ́lẹ̀ ń bí mòlù ẹ̀, àgbàlagbà ni. Mo wá ní kí n gbé wọn sọ sílẹ̀. Mo wọ́n sàn ní wọn bí bọ̀bọ̀ kan dán yẹn sí ni ọ̀gbẹ́ni tó wà láìsọ lọ́mọ ni. Àmọ́ ní mo lọ bí mo ṣe wọnú bọ́ọ̀sì ni Ọ̀wàlà. Mo kàn wo ni, ah, Ọ̀wàlà, orúkọ yìí dẹ̀ fine o. Lọ́kàn mi ni mo ti ń rò. Ìgbà tá a dọ́dọ̀ promoter tó ní kí lórúkọ mi, Ọládìsá Ọ̀wàlà. Ẹni tó mú mi lọ gangan ń sọ presenter lẹ́ni yẹn, àwọn à ń pè ní Yẹmí Ọdún Odù. Bẹ́ẹ̀ ni.
Yẹmí Ọdún Odù.
Yẹmí Ọdún Odù ló introduce mi sí promoter yẹn.
Ọdún wo nìyẹn?
1986, 85 sí 86.
Yẹmí, Ọ̀túnba Yẹmí Ọdún Odù.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé Ìlọrin làwọn wà ń gbà yẹn ni?
Ọmọ Ìlọrin ni màmá ẹ, ọ̀rẹ́ mi ni, ó máa ń wá sí Ìlọrin ni, ó máa ń wá sí Ìlọrin, ó close mọ́ Ìlọrin nítorí látara mi tó rọ̀rẹ́ ni wá.
Ẹ̀yin tẹ́ wo fídíò Yẹmí Ọdún Odù ńgbà yẹn tẹ́ ń sọ pé rọ́ ló ń pa, ṣé ti ń rápẹrẹ, ṣé ti rí àǹfààní nǹkan tá à ń sọ pé interview ká máa gbọ́rọ̀ ń sìn as far back as 1986? Ṣé gbọ́ story tó ń sọ? Bàbá, mò ń gbádùn yín jàre.
Bí promoter yẹn ṣe orúkọ Àdìsá Ọ̀wàlà yẹn ló wá ring létí Àdìsá Ọ̀wàlà. Orúkọ tó fi ń búyàn lẹ́kọ̀ọ́ lẹ́yìn fẹ́, orúkọ yẹn gangan ni mo fẹ́ o. Ìgbà tá a máa ṣe intro orin yẹn, Àdìsá Ọ̀wàlà ni mo fi ṣe record náà, ó loud.
Eh?
So ti gbọ́, Àdìsá Ọ̀wàlà ló ń kọrin. So ti gbọ́, Àdìsá Ọ̀wàlà ló ń kọrin. Bẹ́ẹ̀ ò mẹ́rin, ẹ ò gbóhùn erin, bẹ́ẹ̀ ò mọ̀ sa, ẹ ò jí ọlọ́bẹ, bẹ́ẹ̀ ò mọ̀ mi, ẹ sáà ń gbóhùn mi. Intro orin yẹn ni.
Record yẹn bá.
Ah, Ọlọ́run a dúpẹ́ fún o.
Kàbíyèsí. Ṣé yẹn ni first record?
Òun kọ́ ni first record o.
Eh?
Ah, a sì ń bọ́rọ̀ bọ̀ ni. Lẹ́yìn yẹn ni Mr No Serious tún wá. Kò sólórin tí ò dá Mr No Serious mọ́. Ah, tẹ́ bá bí bàbá kọ̀ ní tí wọ́n bá níta ni Mr No Serious, Aládìsá Ọ̀wàlà ọmọ òun ni ló ń jẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn Àdìsá Ọ̀wàlà.
Mr No Serious.
Mr No Serious. Mr No Serious, Ẹ̀yin tẹ́ sọ pé Àdìsá ò serious, kí lẹ fẹ́ kí n tún ṣe?
Ìyẹn náà
Ẹ ládìsá ò serious, kí lẹ fẹ́ kí n tún ṣe? Tí ẹ náà tún nídìí bàbá Star no serious.
Ìyẹn náà bá ó bá everybody bá feel ẹ̀.
Ah ah, wọ́n fìlẹ̀ ẹ o.
Owó record tẹ́ ṣe ti tó mélòó?
16 ní record tí mo ṣe.
Ọ̀rọ̀ Love Azeez yẹn ṣáà ti parí ẹ̀ ṣá, kí lẹ wá rí sí?
Ah. Àti parí, àti sọ ètò ìsìnkú Love Azeez because ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kan kì í síbẹ̀.
Tó ti yé mi.
Love Azeez, èmi ń gbà fún wọn pé èèyàn dáadáa ni wọ́n. Gbogbo èèyàn tó bá wọn ṣe ló mọ̀. Aláwọn tó ń gbalé lọ́wọ́ Alhaji Love Azeez, àwọn tó gba ṣọ́ọ̀bù lọ́wọ́ ẹ̀, wọ́n tún ń sọ fún wa pé nínú èèyàn táwọn ń bá pàdé tó lójú àánú, Love Azeez ni. Àwọn tenant wọn, ó ní tí wọ́n ṣe ń bi òkú yẹn. Èèyàn Ọlọ́run ni Love Azeez o.
Kí ló wá ṣẹlẹ̀ ń pa ètò ìsìnkú wọn?
Ẹ ṣe jàre, inú mi ń ru.
Ah,
Ó yẹ kí inú mi rù.
Kí ló dé?
Ẹ ṣe. Alhaji Love Azeez ní first governor fún ẹgbẹ́ PMAN ní Lagos State tó gba ọ́fíìsì fún wọn nígbà tí wọ́n ti gbé ẹgbẹ́ orin dání kó tó di pé Fuman dé. Àwọn náà tó ní first governor, wọ́n wá látàgègè jẹ governor Fuman ní Lagos State. Àwọn náà kọ́ gba ọ́fíìsì nígbà tí àwọn èèyàn sì ní ibi tó ti ṣe meeting ju hòtẹ́ẹ̀lì káàkiri lọ. Àtìgbà yẹn náà ti ń tẹ̀lé Fújì bọ̀, náà ti ń tẹ̀lé Fújì bọ̀, náà ti ń tẹ̀lé Fuman pàápàá. Àwọn kan náà dẹ̀ dẹ́gbẹ́ yẹn sílẹ̀. Ọmọ tálájì Wàsíù Àyìndé bí làwọn wá ń pọ̀n pé, nǹkan tọ́mọ àwọn dá sílẹ̀ làwọn ọlọ́pàá sì ń pọ̀ kí ni wọ́n mi sì sọ́mẹ̀ ẹ o.
Ọmọ tí Wàsíù Àyìndé bí?
Bẹ́ẹ̀ ni, òun ni Fuman, kì í ṣe Fújì o. Fuji Musician Association of Nigeria. Òun ni Fuman.
Ọmọ tí Wàsíù Àyìndé bí.
Òun ni gbogbo wa ń pọ̀n kiri. Tí wọ́n bá sọ pé nínú fọ́ndà ní Kwara, fọ́ndà lèmi jẹ́ fún Fuman. Àwa tí a dá sílẹ̀ nìyẹn, torí a ti ní Fuman, àwa ti ní ẹgbẹ́ onífújì kí Fuman tó dé. Ìgbà tálájì Wàsíù Àyìndé wá president PMAN tí kò rí ní Abakaliki, èmi ní PRO PMAN ní Kwara State ńgbà yẹn. Western Zone ló máa ń produce president PMAN.
President.
So tó bá dẹ̀ present, tó bá dẹ̀ present sápá ní táwọn fẹ́ kó jẹ́ ní á jẹ́. Alhaji Wàsíù wá president yẹn, kò rí nígbà yẹn, pé gbà táwọn nídìí Wàsíù Àyìndé kò yọjú, pé ìwà bíi arrogance yẹn ló wù sáwọn. Ó wá ń wá president, wọn wá fún un. Ìgbà tó máa dé láti Abakaliki lónìí, àwọn onífújì náà lè dá fún máa lè dá ẹgbẹ́ wa sílẹ̀, ló ṣe lọ register Fuman fáwọn onífújì.
Ok, ṣé ká gbàgbé torí wọn ò jẹ́ kí Wàsíù jẹ́ president PMAN?
Ẹnu mi gbà o.
Pé
Pé ìgbà tí wọn tí ò rí president PMAN ló dá Fuman sílẹ̀. Gbogbo àwọn elders ẹbí wọn, ẹni tó bá mọ̀ sóòótọ́ ni omi ò mọ̀.
Ibi tí gbogbo everybody jókòó tí ilé mi tó ń ṣe kíni tó ń jẹ, èmi lèmi register ẹ̀ náà.
Asọgbọnú nìyẹn, asọgbọnú Wàsíù sọmọ tó iṣẹ́ táwa fi ń jẹun. Ṣé àwa ti ń kọrin, sóhun ti ń kọrin ni? Ṣé Wàsíù ti ń kọrin gbà yẹn ni? Ṣé rí èèyàn tó bá gbà fún nǹkan tọ́lọ́run ṣe kì í ní ṣòro o. Àkọ́kọ́ débi sẹ́ni kọ́lọ́run gbà, Ọlọ́run gbà fún, adẹ̀ gbà fún.
So wọ́n ṣáàdé, wọ́n dá Fuman lẹ̀.
So ni Wàsíù ṣe dé ńgbà yẹn ló ṣe dá Fuman lẹ̀. Nǹkan tó wá ń dùn mí ni pé ní àwọn bàbá Love Azeez ni wọ́n jẹ́ elders. Alhaji Waheed Àkàngbé ni àkọ́kọ́ president ta ni, kó tó kan Saka Ọ̀rọ̀bọ̀, kó tó kan Sado, kó tó kan president wa tó wà ń bẹ̀.
Sensation àbí?
Sensation. Àwọn Alhaji Love Azeez, Alhaji Waheed Àkàngbé, Alhaji Ramoni Àkànní, àwọn Kẹmúyẹ ní gbogbo ìlú kọ̀ọ̀kan, wọ́n sà ní elders.
Elders Forum.
Elders Forum wà tí wọ́n dẹ̀ tí Wàsíù bá pè wọ́n lé ní wọ́n ti débẹ̀. Wọ́n gbà pé Ọlọ́run gbà fún àwọn òdẹ, àwọn òdẹ ní bínú sí Ọlọ́run lára ẹ̀. Nǹkan tó bá ń bà mí nú jẹ́ ni pé àwọn èèyàn pe Alhaji Love Azeez ní ajá Wàsíù dánwò, tí wọ́n rò pé ebi ló ń pa, tí ebi ò pa o, ebi ò pa Love Azeez o. Ó gbà torí pé ó gbà fún iṣẹ́ orin, ó gbà fún ẹgbẹ́ iṣẹ́ orin tó ń ṣe, ló ṣe máa ń dá Wàsíù lóhùn. Ibi tó bá ní kán wá, wọ́n á lọ bẹ̀ wọ́n bá ibi. Ó wá yà mí lẹ́nu pé Alhaji Love Azeez yẹn kú, àárí Wàsíù náà sọ máa ń ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ̀ máa wòrà bíi fèrè àwọn náà kò ránṣẹ́ kò pè.
Kò ránṣẹ́, kò pè.
Ṣán dẹ̀ mọ̀?
Kò ṣe ní mọ̀, ó tún fi kọrin bì kan. A ti gbọ́ orin tó fi kọ náà.
Kó má jẹ́ pọ́n busy o.
Oh, ẹ gbà mí. Ìgbà tálájì Kollington ò lọ kí fún ti màmá ẹ̀ tó kú, ṣé kò sọ̀rọ̀? Oyún kòyún, kí ló kọyún kóyún níbi ọ̀rọ̀ pé ẹ ò lọ, kó má lọ kí wọn, kó pè wọ́n, ₦40 ló máa ná. Kó pe president àwa onífújì pé fún mi ní nọ́mbà àwọn ọmọ Love Azeez, kó wá pè wọ́n, kó kí wọn, àwa òkè. Wọ́n ń ṣe ayé bẹ́ẹ̀.
Ẹ but ẹ máa gbọ́ o, nígbà tí mo ṣe interview fún Wáídì Àkàngbé.
Àwọn tó ń jẹ mẹ́wàá ń bẹ.
Wọ́n ní wọ́n ń fún àwa onífújì lówó kan lóṣooṣù, nínú ẹ̀ ló ti ń fún mi ní 500,000.
Òdọ́dọ̀ tí yín náà?
Ó fún wa 200,000.
Lóṣooṣù?
Lóṣù fọdún kan, gẹ́gẹ́ bí àwọn tó ń nífẹ̀ẹ́ sí.
Kò kàn kú. Gbogbo àwa náà ló máa ń ṣe fáwọn àgbààgbà tí ẹ lè máa hàn. Ọlọ́run ò dá wa bákan náà, kò kẹ́ wa bákan náà. Kò sẹ́ni tí ò ń ṣe fáwọn àgbààgbà yẹn náà náà. Kí ni yẹn ní ṣe?
Wọ́n tiẹ̀ sì wọ́n fẹ́ràn ọdún ránṣẹ́ sí Kollington gba ọdún tó kọjá yìí.
Ṣe báwọn Ẹ̀hẹ́n. Nígbà tí màmá Pasuma kú, ó lọ náà. Kágbà pé nínú mansion ńlá làlájì Love Azeez wà, tó kó mọ́tò 12 síbẹ̀, tó lè máa ráwọn fans ẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀, á lọ kí wọ́n nígbà tí nǹkan ṣe náà. So Alhaji Wasiu ò wá ní àyè, irú àyè wo ni ò rí? Sóun ló fẹ́ kọrin fún wọn lọ́rùn ni?
A dẹ̀ ti ṣe 41 days.
A ti ṣe 41 days. Mo lásọ tá a fi ṣe leléyìí, mo sì wá fi kí ọ̀rẹ́ mi ní Abẹ́òkúta.
Tí ìyá tiẹ̀ náà Tẹ́yìn dẹ̀ tún wá.
tí ìyá tiẹ̀ náà kú. Àti mo dẹ̀ tún wá, mi ṣe ní wá.
Ọjọ́ tán tiẹ̀ ń ṣe 41 days sí Love Azeez ní ìyá Kẹ́múyẹ́ kú.
Ọjọ́ yẹn ni ó ti àti là máa pàdé ń bẹ̀.
Wọ́n tiẹ̀ ti ránṣọ wọn gan.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀.
Èmi ni mo gbàṣọ ẹ̀ wá.
Wọ́n sọ.
So mi rí Alhaji Kollington wá náà. Lọ́jọ́ 8 ó tẹ̀ wọ́n díẹ̀, wọ́n dẹ̀ rán mọ́níjà àwọn àti PA wọn wá, wọ́n dẹ̀ fáwọn àáfàá lówó pé lágbára Ọlọ́run àwọn ọmọ wa sí Ọlọ́run fáwọn lálàáfíà. Ó dẹ̀ fún wọn lálàáfíà, wọ́n dẹ̀ wá. Ìgbà tí bàbá yẹn jó wọlé, iyì tí wọ́n gbà, Ọlọ́run ní jẹ́ kó dàbùkù.
Àmín o.
Mo wá pe nǹkan tó tún wá dùn mí sà, mo wá pe president àwa onífújì.
Sensation.
Bẹ́ẹ̀ ni sà, pé mò ń àwọn ọmọ Love Azeez ń bi mí ní èrè ọ̀rọ̀ kan gẹ́gẹ́ bí olórí ẹbí, torí mi ni bàbá ìsìnkú Love Azeez, bí mo ṣe jẹ́ ọmọọṣẹ́ wọn, nítorí pé ó kù ọjọ́ 4 tí Alhaji Love Azeez máa kú ni mo ti wà lọ́dọ̀ wọn. Mo dẹ̀ dúró tá a fi ṣe ọjọ́ 8. After 3 days, ọjọ́ 8 ni mo tó lọ sílé. Iṣẹ́ tí mo ní kéèyàn míì ṣe, ọ̀gá mi kú, àtẹ́mi gan bá kú, wọ́n á ṣe party náà. Mo wá pe president lọ́jọ́ 41 days gangan, bóyá president ẹ̀ sì lè astagafurulai mi mọ́ tó yí president fẹ́ bá mi sọ. President wá ṣe normal tó yẹ kó ṣe lórí òkú Love Azeez. Ó gba owó lọ́wọ́ àwọn onífújì, bá ṣe lórúkọ tó gbà lọ́wọ́ Pasuma, ó gbà lọ́wọ́ nígbà tó ti rẹ̀ wọ́n, tó rẹ̀ wọ́n tó wà lọ́sibítù. Pasuma fowó sílẹ̀, Òṣùpá, Sefiu, Currency, Àtàwẹ́wẹ́, Màláìkà, wọ́n fowó sílẹ̀ nígbà yẹn. Nínú owó tó fi sílẹ̀ tá a fi ń tọ́jú wọn lọ́wọ́ ni wọ́n kú. So owó wà nínú nǹkan tá a fi ṣe ọjọ́ 8. A ò mọ ibi táwọn Alhaji Wasiu wà ń gbà yẹn, but àwọn kan sọ pé ó wà ní Canada. Fine, ó possible. Ṣé Canada yẹn ló wá wà láti gbà yẹn tí ò tí ì dé tá a ṣe ṣe 41 days? Ẹni tó ń pè lájà Wasiu, ẹran Wasiu, ó ní fújì mi máa ń rí Love Azeez fín nítorí pé bó ṣe gbà fún Wasiu tó yẹn. President mi, mo wá pe president mi pé kí ló dé tí a ò rí Alhaji? Àwọn ọmọ Love Azeez wọ́n ń bi mí léèrè ọ̀rọ̀ kan, kò sẹ́ni tó bi mí léèrè ọ̀rọ̀ yẹn o. Mo ronú pé kí ló dé, ṣé nǹkan tó máa end àṣepọ̀ Love Azeez pẹ̀lú Wasiu lélẹ̀? Mo wá pe president mi pé kí ló dé tí àwọn ọmọ Love Azeez ní àwọn ò rí Alhaji Wasiu kó kí family àwọn? President wa ní ẹ àwọn ò gbọ́ nínú ìtàn rí pé láti ọjọ́ tí Wasiu ti wà, ó lọ kí Love Azeez sílé rí. Ọ̀rọ̀ yẹn dùn mí gan, ọ̀rọ̀ tí kò dáa, tí kò dáa àsìnà olórí pé ọjọ́ tóun ti wà, tí àwọn ti wà lẹ́yìn ayé, Ìyẹn president wa, wípé àwọn ò gbọ́ pé Wàsíù lọ kí Love Azeez sílé rí. Mo ní kò ní lọ kí sílé nígbà tí kì í ṣe pé nu mansion ńlá tí wọ́n á kó mọ́tò síbẹ̀ rẹpẹtẹ, tá a mọ̀ gbà wọn fans lọ́wọ́ Love Azeez. Ó ṣe ń rò bẹ́ẹ̀, but ó yẹ kó rántí pé wọ́n mú kó Love Azeez lájà Wàsíù ni. Ibẹ̀ ni mo ti ń ronú pé àwa náà ta wá ń ṣe wàhálà látọjọ́ yìí. Èmi ni second vice president fún ma o. Ó mì pé táwa náà bá kú, president á sọ pé òun ní ráyè wá kí family wa nìyẹn. Àti Wàsíù kẹsẹ́ yọ só máa wá, só máa wá, só máa mọ̀ pé èèyàn wà sá. Ọ̀rẹ́ mi kan wà lábẹ́òkúta, Àjàó Commander, òun ló kọ́kọ́ fún Wàsíù Àyìndé ní microphone kọrin láyé.
Wàsíù náà, ọmọ ọ̀tá gàràwù ń bẹ̀ ni. Ó wá mú wá ọmọrábí ní kọ̀mándà, jẹ́ kí ọmọdé yìí kọrin. Mọ́ ní olórin dà, olóṣè ẹ̀fẹ́ bẹ̀rẹ̀ practice ni. Wàsíù Àyìndé ohun ẹ̀ ò tiẹ̀ dá rárá, ọ̀ọ́ lóhùn ẹ̀ rí ń jọ́ náà. Nígbà tó wá play tán, ó pa ₦100.
Ìgbà tó ń lọ làwọn ọmọ ẹgbẹ́ pé, ah, kí ló ń sọ ọ̀gbẹ́ni tó kọrin tó ń lọ náà ló fún wọn ní ₦50. Ó dẹ̀ ṣe tó dáa. Àgbà tó dọjọ́ kẹta, ọjọ́ Monday party yẹn, ó lọ ra sákàrà àti ṣẹ̀kẹ̀rẹ̀ lọ gbé fọ́ọ̀rẹ́ mi Àjàó Commander ń gbà ẹ̀. Ẹ̀yin gbọ́ nígbà tó ń kí onífújì kankan kó sọ pé nìkan wà Àjàó Commander rẹ̀? Torí ọ̀rọ̀ lọ́ba ìsìn yẹn ló jẹ́ kí n mọ flow bẹ́ẹ̀ yẹn o. Anyway, amade stand ni.
Ah, ṣe fújì.
Iṣẹ́ ni.
Ká tó tẹ̀síwájú, Fancy Ayé Àlàmú sọ̀rọ̀ kan.
Tẹ́ ẹ bá ti lọ ilé oníṣègùn, tó bá ní oògùn tó ń fẹ́ ṣe fún ẹ yìí o, aṣọ wèrè làwọn fẹ́ fi ṣe o, wọ́n má dára ẹ láàmú, gé aṣọ onífújì díẹ̀.
Ah,
Oògùn yẹn á jẹ́ bí iná ni.
Ṣòótọ́ ni?
Ó dẹ̀ ń ṣe wá. Ó ń ṣe wá.
Ṣé etí aṣọ onífújì ń sìn ó máa ṣiṣẹ́ fún iṣẹ́ fún?
Ah, ó máa ṣiṣẹ́ nítorí pé bí wèrè lásì máa ń hùwà wa onífújì.
Ah, Ọlọ́run ọba o.
Àbí kéèyàn mọ́ má gbàlẹ́gbọ̀n, kéèyàn mọ́ mọ́ ntótọ́, ṣé kìí ṣe wèrè èèyàn ni? Alájì Fancy ẹ̀ lè sọ pọ́n parọ́.
Ah, ọ̀gá o, but ẹdún náà, ṣé ẹ ṣú ọ̀pá-làjì ò wá bí party yẹn, àbí wọ́n pè kan náà mọ̀ káwọn mọ̀?
Kò sẹ́ni tó máa pè tó bá máa fún wọn ní nọ́mbà ọmọ Alájì Love Azeez, Tájù làkọ́bí Love Azeez, wọn ò dẹ̀ ní pè.
Kí yẹn máa
Kó má sọ fún mi mídẹ́lẹ̀. Tó bá ti pè, tó bá ti ń sọ̀rọ̀, ẹ ti mọ̀ pé ó máa sọ fàdísà òwàlà, torí èmi náà fi ṣàkọ́bí Love Azeez. Ìmídẹ́ ló máa pè mí.
Ọ̀rọ̀ kan tẹ́ wá sọ tó sì ń tọ̀ṣe mí sí. Love Azeez nílé tó tóbi tó ṣe.
Ó nílé o, kọ́ mọ́sálásí sílé o.
Mo mọ̀.
But irú ilé tí Wàsíù wọn expect tó bá jẹ́ nú ẹ̀ ní Love Azeez wà. Ah, gbogbo ìgbàlẹ̀ mọ̀ rí ń bẹ̀.
But ẹ ló
Ìgbà tí ìyá Pasuma kú, ó lọ kó màlúù fún wọn náà.
The only ìbínú tí mo bí sí Alhaji Kollington ni pé nígbà tí ìyá tí wọ́n kú, nígbà tí ìyá Alhaji Barrister kú, mo ṣe ọmọ fáwọn méjèèjì. Báwo ni ìyá tèmi ṣe máa kú tAlhaji Kollington máa cite excuse tí kò genuine enough? Let's say this to the world.
Ó dẹ̀ ń dùn òun pé Kollington ò wá sọ́dọ̀ ẹ̀ nígbà tí màmá òun kú.
Ah, ẹ̀yin onífújì, etí aṣọ yín ṣó máa ṣiṣẹ́?
Ó máa ṣiṣẹ́, ó jọ ti wèrè.
Ah, ṣé tẹ bá tán yé wẹ̀ lè yàdíṣẹ́ fújì?
Ah, máa yà síbẹ̀ o. Ah, máa yà síbẹ̀ o.
Kájọ máa pọ̀ tó ẹ lọ.
Ah, iṣẹ́ fújì máa ń jẹ́ kéèyàn lẹ́kọ̀ọ́ ayé ni.
Iṣẹ́ fújì máa ń jẹ́ kéèyàn lẹ́kọ̀ọ́ ayé.
Because n tó brought up Fuji music, wéré ni.
Wéré, ẹni tí ò bá dẹ̀ lè pronounce wéré, tí ò mọ̀ túmọ̀ ẹ̀, ó lè pè ní.
Ó lè pè ní wèrè. Sokoto Sokoto fi pípè jọra wọn, bẹ́ẹ̀ ló ṣe rí.
Ẹ ti sọ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ fújì.
Bẹ́ẹ̀ni.
Bá lè ṣe record àkọ́kọ́.
First record mi, ìgbà tí mo wà lọ́dọ̀ Alhaji Love Azeez, 1973. Yàsá ni wúrà mi ò ẹ́, yàsá ni wúrà mi ò wá, yàsá ni wúrà mi ò ẹ́, yàsá ni wúrà mi ò wá, ìyá ni wúrà, bàbá ní díngí, ìyá ni wúrà, bàbá ní díngí o, yàsá ni wúrà mi ò ẹ́, lọ́jọ́ tí ìyá bá kú ní wúrà ọmọ bàjẹ́ o, lọ́jọ́ tí bàbá bá. First record mi ní.
First, 1970.
Three.
Kẹ́múyẹ́gùn tí ìdọ́dọ̀ Àyìnlá ń gbà yẹn.
Ìgbà tẹ́mi sì jẹ́ ọmọ fáyìnlá ọmọ òun kẹ̀ Kẹ́múyẹ yóò ta lòun kò yọ ọrùn lẹ̀.
Èwo ni second record?
Second record nígbà tí mo wá kúrò lábẹ́ Alhaji Love Azeez, tí mo wá lọ sí Ìlọrin, tí mo wá bẹ̀rẹ̀ sí ní jíwèrè tó wá yí sí fújì. Èmi bá wọn kọ wéré ni o, Ọlọ́run kò jẹ́ kíràwọ̀ yẹn tán láti gbà yẹn dé ní ni.
Pẹ̀lú bẹ́ẹ̀ tí ẹ ṣe sọ 1930 bẹ̀rẹ̀ yẹn, gbogbo record tẹ́ ṣe ló jẹ́ 16. Ìkan wà tẹ́ ń play fún mi nígbà tá a wọlé lẹ́ẹ̀kan, ìgbà wọlé.
Mr No Serious nìyẹn.
Kí ló fa Mr No Serious yẹn?
Ẹ ṣe, mo lọ́rẹ̀ẹ́ kan, immigration ni máa yẹn. Time tí mo wá láwọn ìṣòro kan léraléra, ó wá kí mi nílé. Ó sàrí pé mo sáà ń bá òun ṣeré, ó sọ pé, "Ah, kí ló máa ń ṣe wọ́n máa yìí wọ́n ò kí ń serious láyé tiẹ̀ ni serious kẹ̀ má ṣe wá serious, ṣé kí n para mi ni?" Ní oh God, ah, ó lè serious mi ni mo di Mr No Serious ní tí mi bá lè serious. Ìgbà yẹn bí mo sì di next plate tí máa lọ ní ọjọ́ kejì, nítorí ọjọ́ Tuesday ló wá bá mi lé yẹn. Bóyá ọmọ mi kan ló ní accident, àwọn ìṣòro kan náà dẹ̀ ti wá tẹ́lẹ̀ sẹ́mọ gẹ́gẹ́ bí ìjọ́mọnìyàn, ó normal kí èèyàn rí kó lè sọ. So òun ní kóun wá kí mi, ló wá rí pé ó yẹ kó fi pé ó yẹ kóun bá mi nínú tí mo ti ń ro bí mo ṣe di Mr No Serious ni.
Serious.
Ọjọ́ kejì tí mo lọ sí play, ẹ̀mí kan wá kí mi, ó sọ pé mi ò tiẹ̀ serious. Mo bá ronú Àdìsá ọ̀wàlà, mo ní Mr No Serious tí màá jẹ́. Bí Mr No Serious ṣe wáyé nìyẹn.
Bó ṣe Wáyé nìyẹn. Èwo wá ní tẹ́ ṣe káàdì?
Ìgbà tí mo jọba nìyẹn. Wọ́n fi mí joyè ọba orin, wọ́n fi mí joyè ọba orin, wọ́n fi mí joyè ọba orin, wọ́n fi mí joyè ọba orin láwà ní ilé Álímì, Ọlọ́run ló fún mi nírọ̀rùn, wọ́n fi mí joyè ọba orin.
Ọdún wo nìyẹn?
Wọ́n ti fi mí joyè ní ọdún kẹta sẹ́yìn tí mo ti release àwọn live live ẹ̀, mo wá release ẹ̀ ní 25 tó kọjá yìí.
Ok, but ṣé ẹ wọ pèbí?
Àwa òun wọ̀ pé bí nílùú wa.
Ok, ọba tí ń wọ.
Mọ́sálásí la máa ń wà, mọ́sálásí yẹn la jọ wà pẹ̀lú Alhaji Kollington, kọ́lọ́run kó mọ bá mi kẹ́ wọn.
Wọ́n wà ń bẹ̀.
Wọ́n wà ń bẹ́ẹ̀. Alhaji Wasiu gbọ́.
Pé
ọjọ́ àgbọ̀n fẹ́ fi mí joyè jẹ ọba tó confam lẹ́nu ẹ̀ pé ní Àdìsá ṣẹ̀ṣẹ̀ ní ọba tí ọba máa fún ní tó máa fi jẹ original ọba. Èmi mo sọ bẹ́ẹ̀ nínú ilé ẹ̀ níjẹ̀bú ló ti sọ. Àwa ṣe meeting ìgbà tá a parí first tenor pẹ̀lú sensation, àwa ní ká wá fún lábọ̀. Hòtẹ́ẹ̀lì yẹn la sùn lọ́jọ́ yẹn. Àwa fẹ́ máa lọ, president wa ní Alhaji Àdìsá, ẹ sọ nǹkan tẹ́ ní ẹ fẹ́ ẹ sọ, ẹ̀rọ tẹ́lẹ̀ fẹ́ bá Alhaji sọ. Wọ́n á ní gbọ́ kí ló ń ṣẹlẹ̀ Àdìsá. Mo wá ní wọ́n fi mí jọba, ó dẹ̀ wù mí kẹ́ wà ń bẹ̀. Wọ́n ní ah, mo ní ọba bàbá Jágbádé, ọba tí wọ́n kú, èmi náà fún lọ́ba. Wọn ní ah, àwọn onífújì sẹ́rípa sóríire, sẹ́rípa sóríire, ó yẹ ká gbogbo àjọ péjú síbẹ̀ ni o, ó yẹ ká jọ wà ń bẹ̀. Ó máa mú invitation mi wá o pẹ̀lú aṣọ mi, só máa má sọ mo ní ẹ.
Ẹ dẹ̀ mú lọ.
Mo mú lọ pẹ̀lú aṣọ àtìyàwó ẹ̀.
Ó kọ̀lá ló ń dé àbí?
Ló dé. Ẹ má máa sọ̀rọ̀ ọmọ yẹn jàre.
Ah, kí ló dé?
Ah, aláwọn yẹn ń ṣèyàn Ọlọ́run. Ah, mo ń fẹnu sọ ní nàásìú kì í ṣèyàn Ọlọ́run, mo sọ bẹ́ẹ̀, mi ò rí bọ̀.
Ah.
Ìgbà tí mo wá rẹ́ni tó jù lọ ńkọ́, àbí ṣé Wàsíù wà tó Kollington, tó bàbá Kollington? Àjọṣe ó kọ̀ tó ńlá ní bàbá Kollington ti dé pé ọmọ mi màá dúró tiẹ̀, àjọ máa déwájú ọba ni. Wọ́n dẹ̀ dúró, a dẹ̀ sí ṣètò ìtọ́jọ́ kejì láti wọ́n dé airport. Iṣẹ́ òní kọ́mọlúàbí sọnù, ẹ gbàgbé. Àwa jẹ àmọ́ wá ṣe bí èṣù ni. Ṣé torí pa tí ń kọ fújì yẹn ká mọ̀ níwà tó dáa mọ́? Wàsíù Àyìndé K1 kò níwà o. Mo ń sọ ni, ẹ mọ̀ tó ń pè níwà ni ẹ̀dá tí ò bá ti rántí pé òun àtàwọn kan jọ ń ṣe papọ̀ lọ́jọ́ dídùn, lọ́jọ́ kíkan kan rí pẹ̀lú ẹ̀.
Ẹ but àwọn kan appreciate Wàsíù pé èèyàn dáadáa ni now.
Ẹ àwọn kan ò ní lè sọ, àwọn kan á máa appreciate ẹ̀. Ṣé nínú olórin àbí? Ẹ àwọn kan máa ń sọ lójú ayé kọ́ mọ́ sọ àwọn lẹ́nu. Èmi náà mọ̀ ń appreciate ẹ̀ pé èèyàn dáadáa ni, mi ò ń sọ̀rọ̀ ẹ̀ bọ́ nǹkan tó ṣe fọ́gá mi yẹn, mo ṣe ń Release àwọn ohun tí mò ń release.
Ká ní pé wọ́n ṣe nǹkan yẹn fọ́gà yín.
Màá filẹ̀ náà ni.
Ok, omi ìpéyàn burúkú lẹ́yìn náà nìyẹn.
Mi ò ń ṣèyàn burúkú, nítorí wípé ní àwọn onífújì, wọ́n máa ń ṣe eye service. Tẹ́ ẹ bá ti lè sọ Àwa onífújì.
Ẹ má láwọn onífújì, ẹlẹ́yìn. Torí ẹ̀yin náà ń ṣe.
Fújì ni mò ń ṣe.
Ẹ̀yin náà ń ṣe eye service yẹn.
Màá ṣe é fún ọ̀gá mi Love Azeez.
Ẹ máa gbọ́.
Mo máa ń ṣe fún Wàsíù.
Ẹ̀yin náà ń ṣe.
Nítorí pé mo gbà fún Ọlọ́run lára àánú tó rí lọ́dọ̀, mo gbà fún lára àánú tó rí lọ́dọ̀ Ọlọ́run.
Ṣé wàá gbà mọ́ ń sìn ni?
Àmì mo gbà fún Ọlọ́run, but mi ní gbà fún Wàsíù mọ́.
Ẹ́.
Bẹ́ẹ̀ ni, torí kò gbà fún síwájú ẹ̀.
So bọ́n ṣe wá bí òkú Love Azeez yẹn
Ó ń pè mí gan, but at the end of the day, àti ẹ̀mọ̀ pé kò wá, torí gbà tí bàbá kan ní ti yọ agbó dàrú ni, àti ẹ̀wà rántí pé èèyàn kan jà. Àwọn onídíje tó táwọn ọmọ wa pè á ní kọ́ máa play Wàsíù.
Ẹ́.
Ẹ.
Kí lẹ wá fẹ́ play tẹ́ bá play Wàsíù?
Ah, ṣé Wàsíù nìkan ló ń kọ fújì ni?
Ó dáhùn.
Só nìkan ni Love Azeez ń kọ?
Play ẹ̀ hàn play ẹ̀.
Wọn ò play ẹ̀ ń bẹ́ o. Èyí tó play ká wọ́n ń play lọ́wọ́ ni mo ní kọ́ pa á.
Ẹ́.
Ah.
Ẹ máa yọnu sí mi, má wà ń bẹ̀. Àtàgbà àtọmọdé, ẹ yọ́nú sí mi, ẹni bá yọ́nú sí mi yọ́nú.
Ta lọ́lọ́run ò yọ́nú sí? Àfẹni tí ò bá mórí Ọlọ́run. Ṣé mo fi ṣàdúrà fúnra ẹ̀ ní sẹ́mi olórin tí mo fi ṣàdúrà fúnra mi? Bó tiẹ̀ jẹ́ ó fi ṣògùn náà, àsọpọ̀ Ọlọ́run ò yọ́nú sí i, but kò sí wà ń bẹ̀ ni. Ìwà lọ́ba àwúrẹ́ kódà bí àrùn àjò kò ní gbélé àbá wa lọ.
Tálájì bá pè yín lẹ́yìn interview pé ẹ má bínú, iṣẹ́ ló pọ̀ tí ò jẹ́ ń ráyè, send account àwọn ọmọ Love Azeez fún mi, jẹ́ ń ṣe 10 million sí wọn.
Ẹ̀tọ́ ẹ̀ ni.
Ẹ máa tún interview ṣe ṣá o.
Màá sọ fáyé pọ́ fún wọn, but owó kọ́ là ń wá o lọ́dọ̀ ẹ̀.
Mi sọ pé ìwòwò, ẹ má ṣì mí.
Because gbogbo tó fi ń ṣe òkú yẹn ní dáadáa lọ́rùn ṣe fún wọn. Lọ́jọ́ ọjọ́ 8, apá màlúù mẹ́ta sẹ́yìn ò tó, kò sẹ́ni tó wá tí ò jẹ.
Lọ́jọ́ 8.
Ọjọ́ 41 days, bẹ́ẹ̀ ni, ọjọ́ 41 days, màlúù mẹ́sàn-án la pa.
Ẹ́.
Ṣé màlúù tó fẹ́ fún wa la fẹ́ fi ṣòkú ni?
Kábíyèsí Ọlọ́run.
Màálù mẹ́sàn-án la pa.
Ẹ mo gbọ́ nǹkan kan o, bóyá bó ṣe jẹ́ nìyẹn o. Wọ́n níbi tán ti ń ṣe anniversary Barrister ní sickness bàbá ti bẹ̀rẹ̀, ṣóòótọ́ ni?
Ah! Ọlọ́run ló mọ tẹ́nìkan ò mọ o.
Torí ọ̀rọ̀ yẹn sì deep. Aṣọ tí mo yẹ ló jẹ́ rántí. Ṣé mo pàlájì Love Azeez, wọ́n lọ bí tán ti ń ṣe anniversary lẹ́kọ̀ọ́, wọ́n wọṣọ yìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn Alhaji Wáídì Àkànbí wọ́n wà ń bẹ̀, ọ̀pọ̀ èèyàn wà ń bẹ̀. Wọ́n níbẹ̀ yẹn ni wọ́n ti ń fi ipò tútù dé tán gbé wọn lọlé. Ṣẹ́yìn wà ń bẹ̀ lọ́jọ́ yẹn? Ọjọ́ Ṣẹ́yìn àti wọ́n jọ lọ lọ́jọ́ yẹn náà ni?
Mo wà ń bẹ̀. Àjọlọ, àwa tí Kwara jọ wà ní.
Ẹ̀hẹ́n náà mo ṣe ń béèrè. Wọ́n níbi tán ti ń ṣe anniversary Barrister yẹn. Mi sọ pé wọ́n ṣe nǹkan kan sí wọn, ẹ má ṣì mí gbọ́ o.
Ẹ mi ò ẹ òyìn ni mo fẹ́ dáhùn. Kò ìṣẹ̀lẹ̀ táwa ṣe kúrò ń bẹ̀ lọ sí Kwara.
Àwọn dẹ̀ ṣì wà ní party yẹn.
Àwọn dẹ̀ sì wà ní party, àwọn náà lè sọ nǹkan tó ṣe.
Torí nǹkan tèmi gbọ́ nìyẹn.
Alhaji Mbaye. Àwọn náà lè sọ.
Wọ́n ní party yẹn lọ́n ti ń sọ pára wọn ò lélẹ̀, torí ẹnìkan wà lamẹ́ríkà tó jẹ́ pàwọn náà súnmọ́ Alhaji Love Azeez dáadáa. Kí ni èjì wọn náà?
82 years.
Ah, kọ́lọ́run túbọ̀ bá àforíjì Alhaji Love Azeez.
Àmín o.
Ìjọ tèmi náà rí bàbá yẹn, ó jẹ́ àsìkò tí bàbá yẹn fẹ́ ṣọjọ́ bí, April.
Bẹ́ẹ̀ni.
Nínú ẹ̀yin àti Barrister, ta ló dàgbà jù?
Mo sáfà ọdún 3 ju Barrister lọ ṣá, mo ju Kollington lọ.
1945. Ṣé April 20 ní birthday wọn?
Táwọn bari first wa ṣe fún wa nílé wọn.
Èmi mo kọ́kọ́ ṣe interview fún wọn lásìkò yẹn tí mo ó wá bọ́ sásìkò birthday wọn, mo bá ní fi account number wọn síta pé káwọn èèyàn bá mi bless wọn lọ́dún yẹn.
Wọ́n dẹ̀ bless wọn gan.
Wọ́n bless wọn.
Bẹ́ẹ̀ni.
Alhaji fúnra wọn wá pè mí.
A tún dúpẹ́ fún yẹn. Ẹ wo ikọ́ lẹ́yìn ṣe yẹn. Àṣesílẹ̀ làbọ̀ wá bá.
Ṣé ní gbogbo tá à ń ṣe ń sìn, ìtàn ọjọ́ iwájú ni.
Ìtàn ni.
Àwọn kan máa kà á, kò sí nǹkan tá à ń ṣe.
Ẹni tí àwa mùsùlùmí tẹ̀lé, táwa muslim tẹ̀lé, táwa tí a tẹ̀lé, tá a gbà fún láyé àtọ̀run, ànábì ni.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ọmọ ìjọ ẹ̀ pátá tí ò bá rí ló máa ń wá lọ tọ́kílẹ̀sì pẹ́ nìyẹn kú.
Ó ṣà ń dùn ìbí Wàsíù ṣe wá.
Ta lòun tí ò wá yẹ kó wá síbi òkú ọ̀rẹ́ bàbá ẹ̀? Sọ̀rẹ́ bàbá ẹni ṣe bàbá ẹni ni. Ó dẹ̀ ń dùn òun pé kọ̀ní tí ò wá sọ́dọ̀ ẹ̀ nígbà tí màmá òun kú.
Ah, mo ní fújì. But ẹ ti sọnà ṣá pé iṣẹ́ fújì ń jẹ́ kéèyàn lóye ẹ̀kọ́ ayé ni.
Àwa nìyẹn. Bẹ́ẹ̀ ló ṣe rí o.
Mo sọ fẹ́nìkan, mo ní sórí gbogbo interview tí mò ń ṣe, kò sí tí mò ń ṣe ń bẹ̀, èmi mo kọ́kọ́ ń kẹ́kọ̀ọ́ káwọn èèyàn tó kẹ́kọ̀ọ́, torí gbogbo ẹ̀ ni màá jókòó sí. Gbogbo àwọn editor mi pátá, látòrí Ìṣọlá Olóyìnbó, Àbíbù èèyàn làṣẹ́ẹ̀mù ni mo sọ fún pé ẹ̀yin náà ẹ máa kẹ́kọ̀ọ́ ayé. Bàbá ṣẹ́ nínú interview tá a ti ṣe yìí, ọgbọ́n àtẹ̀kọ́ tó pọ̀ wà ń bẹ̀. Ẹ má jà sanra wa.
Ẹ ṣé.
Àwọn band boys yín ń kọ́?
Wọ́n sì wà digbí dọ̀la ọ̀sẹ̀.
So báwọn èèyàn kan wò wá ń sìn pé Àdìsá wà láyé kàn tiẹ̀ wá pàfọ́ọ̀mù fún wa.
Ah!
Ee.
Hey.
Ee.
Ah, ó máa di sá, ó mọ kìnìún.
Ẹ́.
Èmi ní kìnìún olólàájò akọmọláì lọ́ọ̀bẹ̀ àti dádé olókun kò sẹ́yìn omi, àti dádé ọlọ́ṣà kò sẹ́yìn odò, àti dádé láì ọ̀nà ọba ẹranko kò sẹ́yìn Elédùmarè. Bí mo ṣe dàgbà tó yẹn lọ́lọ́run tún kẹ́ mi nílùú mi.
Kábíyèsí Ọlọ́run.
Every week mo ń lọ play.
Kábíyèsí.
Ó yẹ kí n dúró fọ́jọ́ 8 tí màmá Ramoni Kẹ́múyẹ. Èní ni Saturday, mo dẹ̀ ní sẹ́lọ̀là mú láti lọ lé.
Ẹ̀ẹ́dẹ̀ délé láyọ̀ àtàlàfíà.
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run. Ẹ torí àwọn olólùfẹ́ tó ń wà káàkiri àgbáyé, ó ṣeé ṣe kára àwọn kan tó ń fẹ́, but ṣé play yín ẹ máa ń kó ń lọrin?
Kò sílùú táwọn òde. Mo wọ̀ lóyìnbó, wọ́n ṣe mí ní àmúlẹ́wà yù wọ́n lé mí làdìsá. Gbogbo olórin Kwara ti lọ sílùú òyìnbó.
Ẹ̀yin náà ti lọ?
Lágbára Ọlọ́run, tí iṣẹ́ kan, tí iṣẹ́ kejì.
Ọdún wo lẹ lọ Mẹ́kà?
Mo lọ ní 83.
Ẹ́, 80?
Bẹ́ẹ̀ ni, 83.
Àbí 90?
83, first Mẹ́kà mi, Àràfà Jímọ̀. Mo tún wá lọ ní 94, 92.
Wow. Àràfà méjì.
Mo dẹ̀ lọ. Mẹ́ta ni mo ṣe.
Kábíyèsí.
So mo dẹ̀ ṣe umra méjì. A dúpẹ́ fọlọ́run, bàbá.
Ọlọ́run ò ní padà lẹ́yìn yín.
Àmín sà.
Á dẹ̀ túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín sà.
Ẹ bá mi sọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ yín, gbogbo àwọn tó bá fẹ́ pè yín, bóyá ara àwọn kan tó fẹ́ ṣe birthday náà, ṣe máa ń ṣe orin birthday fáwọn èèyàn?
Ah ah, ó pọ̀ nínú fóònù mi rẹpẹtẹ tí mo ti ṣe fáwọn èèyàn.
Mo ti ẹ̀rọ àwọn kan náà Ṣé kí ni social media ń dùn yín lórí Facebook? Orúkọ wo lẹ̀ ń jẹ́ ń bẹ̀?
Àdìsá Òwàlà náà ni.
Àdìsá Òwàlà ṣé lórí Facebook àbí?
Bẹ́ẹ̀ni. Lórí gbogbo àti tube àti everything.
Àti YouTube àbí?
Àti YouTube.
Microsoft ńkọ́?
Àdìsá Òwàlà ni mo fi ṣe gbogbo nǹkan mi.
Ṣáàtì Microsoft?
Bẹ́ẹ̀ ni.
Ẹ Ẹ bá ń sọ nọ́mbà yín.
Bẹ́ẹ̀ ni sà. 08033901865.
Lẹ́ẹ̀kan sí i.
08033901865.
Ṣóun náà ni WhatsApp yín àbí?
Òun ni WhatsApp mi.
Ok.
Èmi ni máa ń gbé yẹn, mánéjà kan ló máa gbé nọ́mbà àwọn mánéjà tó fi ń gbé gba fi play, ó sì wà.
Ẹ ṣé bàbá. Tá a ti ń gbádùn látàárọ̀ ni àgbà onífújì tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ fújì ṣáájú àwọn Kẹmúyẹ. Ọ̀gá gan ló jẹ́ sí Kẹmúyẹ Ràmọ́nì. Bóun Kẹmúyẹ kó rẹ́rìn, bóun kó má rẹ́rìn, ọ̀gá yín làwọn tá a mọ̀ nínú tá a gbọ́.
Òun náà máa ń sọ pé ọ̀gá òun lè akànjọ́ rẹ̀ ni o.
Ẹ ó yé mi, ó yé mi.
Ọ̀tọ̀ ọ̀rẹ́ ni wá.
Ẹ dẹ̀ ti gbọ́
Ọ̀rẹ́ tó pọ̀ ni wá.
Ẹ dẹ̀ ẹ wo bí ṣé gbogbo ń tẹ̀sán yìí ká lò?
Ẹ ló gbogbo ẹ.
Àtọ̀rọ̀ olú ayé.
Àtàlólú ayé, àtàlólú ayé Wàsíù Àyìndé àbí ẹ lò.
Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé ó ṣeé ṣe wọ́n máa pè yín. Ṣùgbọ́n ní nọ́mbà yín.
Ṣé Alhaji Wàsíù tó bá béèrè lọ́wọ́ president wa fún un, kò kí ń gba nọ́mbà rú àwa.
Ẹ bọ̀tẹ́ ní ẹ máa ń sọ̀rọ̀.
A máa ń sọ̀rọ̀, a máa ń lọ mítìn. Mo ti súnlé ẹ̀rí, ó dá mi mọ́, ó máa alóhùn òmàdìsá wà là á.
Ẹ Ẹ
Àá. Mo tún jù lọ lọ́jọ́ orí.
Ẹ pa kámẹ́rà, ẹ ju ta ni lọ.
Ẹ má pa o.
Ẹ
Lọ́jọ́ tó ń sọ pé Àdìsá wà làṣẹ wọ́n ti pé 50, mo ní èmi ti ju 50 lọ, 53 some months. Mo sọ fún gbà yẹn, Saka Ọ̀rọ̀bọ ní president wa nígbà yẹn. Alhaji Fancy Aya máa testify sọ̀rọ̀ tí mo ń sọ yìí. Lọ́jọ́ yẹn, Saka Ọ̀rọ̀bọ ó ṣe ọ̀rọ̀ tán sọ, ó dàbí ẹkú kù díẹ̀ kàtó kọ́lọ́mbà wa kẹ́ Alhaji Saka Ọ̀rọ̀bọ. Àbọ̀ kò sẹ́ni tí ọmọdé ò lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́.
Sọ ẹ tún jù wọ́n lọ.
Ah, ah, òun náà mọ̀. Ah, ṣé màá máa parọ́ ni? Grandpa lèmi náà.
Ẹ̀mí á túbọ̀ gùn fún wa.
Àmín sà. Madam.
Wọ́n ní tí a bá fẹ́ ṣoògùn owó, tán bá ní ká lọ máa ṣọ wèrè wá, pé tá a bá ti ráṣọ ní fújì, tá a bá gé tí aṣọ yín, ó máa ṣiṣẹ́.
Ó máa ṣiṣẹ́.
Ẹ
Mo sọ bẹ́ẹ̀.
Ẹ fún wa lórin ká máa dágbére.
Lámàdé pẹ́ làgbà tó ń wò mí, ojú yín ò ní fọ́.
Àmín.
Alẹ́ tí yín ò ní di, iléeṣẹ́ káàsì ò ní jóná.
Àmín o.
Kẹ̀mọ̀yẹ̀ màmá rí ẹ bá àjà kọ́ mọ́ńdà ọ̀rẹ́ mi. Bàbá Collins, mo dúpẹ́ pẹ̀lú gbogbo ní fújì lórí oko ọ̀gá mi Aládé o, Àrẹ̀mú Sàkádàǹfò Àyìndé Sọ̀líhù Kùntù, gọ́vnà Kwara fúnmọ̀ àmúlẹ̀mú mi ni sábìdọ́mọ òkè ẹ̀sà ló mọ̀ pẹ̀lú ẹgbẹ́ onífújì ẹ̀sìn Aláàjì tọ́yọ̀bọ̀. Ẹ̀yin ọ̀rẹ́, mo dúpẹ́ dúpẹ́ lórí òkú ọ̀gá mi, gbogbo yín mo kí lẹ́mí mi. Àdìsá Tókunbọ̀ mi, ọ̀jí Tókunbọ̀ Tajudeen Mọ́sáàmì Àyìndé nílọrin, Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti gbogbo ẹgbẹ́ olórin Saidami Fatima Àlìjà Fáríà, ẹ ṣé, mo dúpẹ́ ọpẹ́ òótọ́. Mi ò rí òkú bàbá mi ṣe, ṣùgbọ́n mo sòkú lọ fásitì, mo sòkú bàbá mi fàǹsì ayé, ẹ ṣé. My president fáwa òní fújì sensation Síkírù Àyìndé ọmọ Agboola mi ní Ìbàdàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹgbẹ́ òní fújì, gbogbo ìmọ̀ òkè pátápátá.
Ẹ kí ọ̀rẹ́ yín náà.
Kú ilédè mọ́dà ẹ̀ Àrẹ̀mú.
Àrẹ̀mú kọ́ mò ń sọ o, ẹ kó lu ayé náà.
A lè kí olúwayé sà, kí ló ṣe ń bẹ̀?
Ẹ̀rọ.
Mi ò like nǹkan tí káàsì ṣe o.
Irọ́, ẹni tó ṣe tí ò dá lè ní lè ṣe tó dáa.
Ẹni tó bá ṣe ń tó dáa lọ́la á máa kì í. Èèyàn ń ṣàbùrú lọ́wọ́ ní ká máa kí ló dé?
Ó yẹ kí ọ̀rẹ́ yín tẹ́ fẹ́ kí.
Mo kọ́ rẹ̀ mi kẹ́mu yẹ́ kú ilédè màmá ẹ tó kú. Màmá pẹ̀yìn dá tán, ojú ò tẹ́yìn mọ́, màmá kẹ́mu yẹ́ tí lọ o.
August 5 là ń ṣòkú màmá.
Màmá ò lè dá gbére fọmọ mọ́, àfi kọ́bọ̀ lọ́hùn fọ̀rùn kẹ́ màmá ẹ kẹ́mu yà rẹ̀ mú.
Ẹ ṣé.
Ọmọ òkú ọ̀run.
Ẹ sà, ẹ kí olú ayé o.
Ah, ìgbà tí mo ṣé wọn ò tí ì pa kámẹ́rà yẹn?
Àwọn tí ì pa.
Ìgbà tá a dẹ̀ débílẹ̀ kan ni mò ń ròyìn pé wà yín dáa.
Ìwà mi ò dáa.
Ẹ ti wá
Ẹ pa kámẹ́rà.
Aláǹgẹ̀rẹ̀